Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Nípele nípele la dáyé abẹ́ òrí. Abẹ́ òrí. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí. Ìgbà kan á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Ìgbà láyé o. Nípele nípele la dáyé abẹ́ òrí. Ìgbàlódé. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí o. Ìgbà mìíràn á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Ìgbà o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra sẹ́. Ìgbàlódé. Ìgbà kan rí owó la fi ń lọ́ta. Ìgbàlódé. Ṣùgbọ́n nísẹ̀yìí ẹ̀rọ amúnáwá. Ìgbàlódé. Ìgbà kan rí ọwọ́ la fi ń fọṣọ. Ìgbàlódé. Kò darí bẹ́ẹ̀ mọ́ nísẹ̀yìí o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra. Ìgbàlódé. Báyé ṣe yìí, ó yẹ ká máa báyé yìí. Ìgbàlódé. Ẹni tí ò báyé yìí, á padà báyé lọ. Ìgbàlódé. Ìgbàlódé o. Ìgbàlódé. Abímbọ́lá Adéyẹmí.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, gbogbo ibikíbi tátẹ́gùn ètò yìí bá ń fẹ́ dé lásìkò yìí. À ń kí yín káàbọ̀ sórí ètò ìgbàlódé àti ìrírí níléeṣẹ́ Somicrown TV. Ibẹ̀ láti ń kí yín tà ń kàn sí káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ káalẹ́ o wa kí gbogbo ọmọ Nàìjíríà tó láǹfààní àti mọ̀ wá lásìkò yìí lónìí lórí ètò yìí bá a ṣe máa ṣe níjọ́ mẹ́jọ alárè òjò ẹ̀gbá nǹkan sì gbé nǹkan àná. Àlejò wa ti wà nílé agodo pẹ̀lú wa ń bí Ọ̀nàrẹ́bù Adé Àdèlé tí gbogbo yín mọ̀ sí Bàbá Láwórè tí wọ́n máa ń lo ọ̀bùrẹ́là. Ẹ̀ rí wọn lónìí tẹ́ sì gbádùn wọn. Bó o láṣẹ ṣètò Ọlọ́run ọba wa ṣé bá a ṣe mọ̀ ṣe ń jọ mẹ́jọ mẹ́jọ. Kí làwọn tá a bí wọn, kí lẹ́yìn olólùfẹ́ ti fi sọwọ́ sí wa látòrí ẹ̀rọ ayélujára wa pé ká bi wọ́n léèrè. Gbogbo ìbéèrè tẹ́ ẹ fi sọwọ́ sí wa náà láǹfààní àti bí wọ́n lónìí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ó níbi tá a ní kẹ́ ẹ drop àwọn ìbéèrè tẹ́ bá fẹ́ bí àwọn artist tẹ́ fẹ́ràn sí. Òun náà ló fà á fi gbé Ọ̀nàrẹ́bù Adé Àdèlé wá lónìí fún ká ẹ lè mọ̀ nípa wọn síwájú àti síwájú sí i. Ẹ jẹ́ ń pé àlejò mi wọlé báyìí kí àwọn onílù àti bàbá eléwì kí wọ́n bá gbé àlejò wa wọlé ká lè jọ máa gbádùn ara wa sọ. Ẹ kú kalẹ̀.
Adé Àdèlé máa gbọ́ o, máa gbọ́ dídùn ẹnu mi, ọmọ akọ́lé náà yẹ o, ẹni abíọ́yẹ́ lọ yẹ pa nílé bàbá tó bí ẹ lọ́mọ, ìwọ lọmọ ẹkùn tí ń fi torítorí ńlẹ́ ọmọ ẹkùn tí ń fi tìrú tàyà, àwórí níṣẹ́ lè bàbá tó bí ẹ lọ́mọ, àwórí kì í ti gbé o, ó gbére ó dilé ọ̀ṣun àkẹsàn ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí, ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ àṣejìgbara lẹ́kẹ́, ògèdè gédégédé gédé ọwọ́ ọlọ́kọ̀ àtàn yẹbẹyẹbẹ lójú omi, ọmọ káfọ́ pa wá káfà jẹ wá káfọ́ pa sílẹ̀ káfà jẹ sílẹ̀ káwá gbọ́ gédégédé ọwọ́ ọlọ́kọ̀ délé ìṣẹ̀rí, ọmọ arúgbàdé yìí ti fa ìyàpá bákẹ́sọ́ gàdúgò bí ó gájú kùkùté bó bá ti ní màmúlẹ̀ lọ́wọ́ o. Kékeré ọdẹ ni bàbá yín ṣe, ó ní ọkọ̀ dànù lóṣù, ọ̀la ọkọ̀ dànù lówó délé, èmi ní ìdọ̀kọ̀ lóṣù, èmi ní ìdọ̀kọ̀ lówó délé, wọ́n pè mí ò mọ̀ pé ó yà kẹsàn-án ní ìdọ̀kọ̀ káàkiri ilé bàbá tó bí ẹ lọ́mọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àṣé bàbá Àwórì mọ jójó báyìí.
Ọmọdé dẹ ta ó dà tàrí mi rú pápátá.
Èwo lẹ́yìn Àwórì tún pè látàrí?
Orí head, orí ẹ.
Ọ̀ ẹ́dìn.
Ọ heading. Ọlọ́wọ́n ọba ọ.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Inú wa dùn pé a pè yín, ẹ sì dá wa lóhùn. Lágbára Ọlọ́run, aṣọ àpọ́nlé tó ń bẹ lára yín, Ọlọ́run ọba mi ò ní fàyà pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba mi. Ṣáájú ohun gbogbo, ẹja ṣe pápápá torí wọ́n ní pápápá là á ṣe kinní kan pápá. Ká lọ sí ojú ọ̀gbagadè torí àwọn olólùfẹ́ yín ti jókòó, wọ́n ti ń wò wá báyìí nílé káàkiri gbogbo àgbáńlá ayé ni wọ́n ti ń wò wá. Orúkọ yín ní kúnkún torí ọ̀pọ̀lọpọ̀ bàbá Láwórì Láwórì wọ́n mọ̀, ẹlòmíì gan mọ̀ ní orúkọ bàbá Àwórì gan. Kí ló kọ bàbá Àwórì?
Á dáa fún yín pípọ̀ jù. Orúkọ tèmi fàmí fàmí, Ọmọọba Adé Àdèlé lórúkọ mi wà. Mùsùlùmí ni wà, wọ́n tó ń pè mí ní Musbaudeen.
Honourable Adé Àdèlé Bàbá Láwórì, nígbà tí ẹ sọ̀rọ̀ ńsìn, ẹ jẹ́ ń fi question yẹn pamọ́ náà, á sì wá síbi honourable ntóbi honourable ń á débẹ̀. Ẹ já lọ síbi tí ayé ti mọ̀ yín gangan, tí gbogbo ayé ti mọ̀ tẹ̀ ń ṣe, tí wọ́n fi recognize yín lénìí. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà? Níbo lẹ ti bẹ̀rẹ̀? Níbo lẹ ti kọ́ṣẹ́? Ọdún wo lẹ bẹ̀rẹ̀?
Ẹgbẹ́ mi lọ sí inú ìtàn tó pọ̀, kọ́lọ́run dẹ̀ ṣàánú wa ni. Ṣe rí ọ̀nà tí mo gbà bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí àti iléèwé ni ti ń ṣe. Ṣe rí gbà tá a wà níléèwé tí gbogbo wa ń pèpè àti jáde kúrò ní school, ní primary school, ṣé àmọ̀ pa máa ń ṣe orin, a máa ń kọrin bíi èèyàn fẹ́ kúrò school, àkóra wa jọ, àní kí la lè ṣe, tíátà kìíní kan là ń ṣe níléèwé ńgbà náà. Ìgbà yẹn la kọ ẹ ṣe àdúkúlóńgbù yẹn rí ọ̀gá wa ọlọ́rọ̀ oyin lẹ́nu, Ìbàdàn nílé bàbá wa, a ò fẹ́ fi yín sílẹ̀ lọ, ṣùgbọ́n ọdún 6 ti pé o táwa ò fi àtẹ̀gbò sílẹ̀ o. Àtẹ̀gbò yẹn Ìkọ̀tún ló gbé wa. Ìgbà ní kúrò lè Mushin, lé St. Jude's Primary School lè Mushin, lé bàbá mi wá kọ́lé sí Ìkọ̀tún. Mo wá tẹ̀lé bàbá mi wá síbẹ̀ káàlà wọlé ìwé lé àtẹ̀gbò, ilé ìwé àtẹ̀gbò yẹn ibẹ̀ nìgbé wà. Ìgbà yẹn la máa ń ṣeré kálágbá aṣọ àwọn ìyá wa kárò ká má fi jó, ẹ ṣé àdúpẹ́ ọba Olúwa fún yín láyọ̀ o.
Ijó yẹn náà lẹ jó ń gbà tẹ́ dé nísìn.
Ẹ mo rántí ìgbà yẹn ni bá a ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ tó fi di pé gbà táwa wò pé àtẹ̀ máa múṣẹ́ iléeṣẹ́ gan, mo á lọ sọ́dọ̀ Adé Ajíbóyè, Adé Ajíbóyè Big Abbas. Ọ̀dọ̀ ẹni wàá lọ pé ògbólé, mo ní interest nínú iṣẹ́ àtà yìí o, wípé máa kọ́ṣẹ́ yìí o. Wọ́n ní ṣé mo lè kọ́? Mo ní màá kọ́ṣẹ́ yìí o. Mo sọ fún bàbá mi, mo sọ fún ìyá mi, wọ́n ní ó dá o, màá bá yọ̀bọ̀ líbẹ̀ o. Bí ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú wọn díẹ̀ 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 tó bẹ̀rẹ̀ sí ní lọ sókè, ó bẹ̀rẹ̀ sí ní lọ sókè. Wọ́n mú wa káàkiri, à ń ṣe crowd láti bí crowd, a bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣe kàn tíírítí tọ́lọ̀ fi bá wa ṣe dèlí.
Tá a bá bi ni tá a bá béèrè, ọdún wo lẹ dọ́dọ̀ Big Abbas?
Ha! Àti primary school ní tiwa lọ́dọ̀ Big Abbas. Ọ̀nà tí mo sọ ètò náà, primary school ní tiwa lọ́dọ̀ Big Abbas. Mi ò fẹ́ sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀, n bá má sọ date kí n máa sọ year, ṣùgbọ́n tí mo mọ̀ pé mo rántí ni pé primary school 19 bíi 70, bíi 77, 78, 79, mo ti wà lọ́dọ̀ Big Abbas. Tí mo tán ti mú mi kiri, tí gbogbo àti ń yí mọ́ra wọn, tá a ti jọ ń ṣe wẹ̀, tá a ń ṣe sọ̀tún kí n ṣe sọ̀sì, mo ń tẹ̀lé wọn káàkiri tírí tí mo fi tẹ̀lé wọn wá sí Mẹ́ran, torí ọ̀gá ibi láti gbọ́ ọmọ Mushin láti mọ àwọn àtẹ̀tẹ̀lẹ̀ láti Mushin yẹn ní ti tẹ̀lé wọn tírí tí dé Mẹ́ran.
Mẹ́ran. Àwọn wo lẹ bá lọ́dọ̀ Big Abbas bí ọmọọṣẹ́?
Ìyá kọlọ́mbà fọ̀run kẹ́ Bilal, Bilawu ló ń porúkọ ẹ, Bilawu ọ̀gá mi ní lọ́dọ̀ Big Abbas. Atẹ́yẹpẹ̀ ọ̀gá mi ní lọ́dọ̀ Big Abbas. Wẹ́lẹ́ ọ̀gá mi ní lọ́dọ̀ Big Abbas. Ọ̀pọ̀ wẹ́ẹ́ tó wà lọ́dọ̀ Big Abbas lẹ́yìn tí wọ́n ló kàn mí.
Àwọn wo ló wá débẹ̀ yín bẹ̀ tí wọ́n jẹ́ junior sẹ́yìn?
Ọ̀pọ̀ ju o, àwọn tó dé bá mi bẹ̀rẹ̀ ọ̀pọ̀ ju o. Kí n kọ́kọ́ mọ̀ látòrí Àràkàngúdù, Àràkàngúdù dé bá mi bẹ̀rẹ̀ ní kọ́lọ́ ń fọ̀run kẹ́.
Ẹ sínú Àràkàngúdù lọ́dọ̀ Big Abbas.
Yéé rẹpẹtẹ. Láńkó ọmọọba Dubai, mo sínú ẹ̀ lọ́dọ̀ Big Abbas. Òun wà láyé, kọ́lọ́ máa fàyè kẹ kí gbádùn ayé yìí.
Àṣẹ.
Jìgàn, mo sínú ẹ̀ lọ́dọ̀ Big Abbas, kọ́lọ́ máa fọ̀run kẹ́ ẹ̀ náà. Ọ̀pọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọkùnrin gbogbo wọn pọ̀ rẹpẹtẹ, wọn ní tí wọn lè káyé èèyàn tó dé bá mi lọ́dọ̀ Big Abbas, apọ̀ gan. Ṣùgbọ́n mo jẹ́ ọmọ kan tó yẹ pé mo like kí n máa tẹ̀lé àwọn ọ̀gá mi gan. Gbogbo ibi tọ́gà bá ń lọ, máa ń tẹ̀lé wọn lọ ni.
Lẹ́yìn ìgbà tẹ wá kúrò lọ́dọ̀ Big Abbas, ṣé ẹ lè rántí ọdún tẹ gba òmìnira?
Ah, ṣe rí iṣẹ́ tíátà, èèyàn kì í gbòmìnira níbẹ̀ o. Èèyàn máa ń fà sẹ́yìn ni. Ẹni tó bá lóun gbòmìnira kò fẹ́ kẹ́kọ̀ọ́ mọ́ ni, nítorí iṣẹ́ tíátà tẹ́ ń wò yìí, ó máa kẹ́kọ̀ọ́ tíírí tí tó máa fi kú ni. Nígbà táwa ń ṣe tíátà, a kì í gbé ọ̀rọ̀ sinimá, a gbé lárugẹ tó báyìí. Nísìnyí, àwọn tó ṣe sinimá ti jẹ́ ká yá, wọ́n ti yà wá sọ́tọ̀ àti di méjì. Àwa àwọn kan ń ṣe sinimá, àwa kan à ń ṣe sinimá.
Sinimá wà lọ́tọ̀, sinimá wà lọ́tọ̀.
Èwo ní sinimá, èwo ní sinimá?
Sinimá yẹn ni gbogbo á fi bẹ̀rẹ̀. Nítorí pé sinimá, owó kékeré lè ṣe. Sinimá, owó lílá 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 náà fi ń ṣe sinimá. Bó o bá lówó ragbadu, owó ragbadu ṣe owó kékeré, tó o bá lówó ragbadu ṣe, ó lè ṣe sinimá o. Ṣùgbọ́n owó kékeré ó lè ṣe sinimá. Sinimá ni gbogbo á fi bẹ̀rẹ̀ pátápátá. Látara sinimá yẹn láti wá wò pé ká náà upgrade ara wa sókè ní sinimá fi dé. Sinimá ti ń jẹ́ orúkọ tipẹ́, ṣùgbọ́n a fi bẹ́ẹ̀ ń practice. Àwọn bàbá wa ló ti practice ẹ̀, like Albert Ogunde, àwọn practice cinema.
A dúpẹ́ pé bá a ṣe ń jù sí yín ni ẹ̀yin náà ń wọ̀n. Mo sì dúpẹ́ pé ẹ tún rántí àwọn ìgbà èwe tẹ́ ẹ fi dọ́dọ̀ bàbá, tẹ́ ẹ tún fi kúrò ńbẹ̀. Nígbà tẹ́ ẹ wá dá dúró, torí ẹni èèyàn kọ́ṣẹ́ tíátà tán, èèyàn máa sún sẹ́yìn díẹ̀díẹ̀. Nígbà tẹ́yìn lọ dúró lọ́dọ̀ ara yín, fíìmù wo lẹ kọ́kọ́ yà fúnra yín tó jẹ́ ti Láwòrí?
Á dà fún yín. Ṣara nǹkan tí mo sọ pé èèyàn kì í kọ́ṣẹ́ tíátà tán. Lákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ ṣe fíìmù láyé mi, Big Abbas ló bá mi ṣe, ọ̀gá mi ló bá mi ṣe, Adé Ajíbóyè. Látọ̀run wá ní táìtù ẹ̀. Nítorí pé mo sọ pé èèyàn kì í kọ́ṣẹ́ tán, èèyàn máa ń yẹ̀ sẹ́yìn, á tún fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní ààyè lọ́dọ̀ ọ̀gá ẹ̀, káwọn náà lè rí bí, torí tó máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwa táwa lọ́dọ̀ ọ̀gá láti bẹ̀rẹ̀ tẹ̀yìn ò kúrò ńbẹ̀, àwọn náà ní ráyè jókòó. So àwọn náà ṣe yẹ̀ sẹ́yìn. Ìgbà tí wọ́n fẹ́ ṣe first film yẹn, ìgbà náà kò sí olùrànlọ́wọ́ kan àfọlọ́hun. Ìgbà yẹn ẹ máa gbọ́ déńdé máa ń jó lójú agbo ni, máa di aṣọ síkùn báyìí. Táwọn èèyàn máa ń ṣe MC, máa lọ tọrọ àyè lọ́dún pé, "Jọ̀ọ́, excuse me, ẹ kàn jẹ́ kí n kàn sọ̀rọ̀ díẹ̀." Tí n bá sọ̀rọ̀, máa kàn fi jó sí ni pàápàá gbàgbà gbàrìgìdì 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 gbàrìgìdì, máa bẹ̀rẹ̀ jó yẹn. Tí n bá ti wá ń jó yẹn, mo tẹ ìwé kan sọ́wọ́ ńgbà náà, mo wá pé, "Please assist my talent," sórí Ìwé yẹn.
ìwé yẹn.
So màá máa ha fáwọn èèyàn lágbo, àwọn ẹlòmíì àkọrúkọ wọn síbẹ̀, wọ́n á fún mi 500, 1,000, nǹkan pèsè bẹ̀rẹ̀ nìyẹn. Mo wá kówó yẹn jọ, mo wá kó lọ fún Big Abbas Adé Ajíbóyè. Ọ̀gá òun mi kébì náà ṣe fíìmù. Àwa àjò kan ní kí ni mo rò lọ́kàn pé mo kọ́ fẹ́ ṣe fíìmù, fíìmù olóhùn mi kí n kọ́kọ́ ṣe. Mo á ní Látọ̀run wá ni mo rò sà. Mo dẹ̀ rò pé nǹkan tí wọ́n bá mú wá látọ̀run láàrin ọkùnrin àti obìnrin, bá ṣe jókòó, bá ṣe develop ẹ̀ nìyẹn. Ìyẹn mo sọ pé èèyàn tún máa máa kọ́ṣẹ́ sí i ní gbogbo ìgbà ní iṣẹ́ tíátà ni. So bá ṣe dípà ṣe lọ́dún náà lọ́hùn nìyẹn. Ìpájà láti ṣiṣẹ́ náà lọ́dún náà lọ́hùn. So bí Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí nígbà nìyẹn. Lẹ́yìn ẹ̀, Ọlọ́run tún lo ọ̀gá náà, àwọn náà ló tún bá mi ṣe Omi Inú Pósí.
Ẹ jẹ́ àmúlẹ̀ ẹ̀kọ̀ kan Látọ̀run wá yẹn. Ẹ rán mi létí àwọn artist bíi mélòó kan tó wà níbẹ̀.
Ah, artist pọ̀. James Dẹ̀pẹ́ wà nù wọn. Nù ẹ̀ Àtọ́lágbé wà ń bẹ́ẹ̀, Big Abbas fúnra rẹ̀ wà ń bẹ́ẹ̀, èmi fáàmì wà ń bẹ́ẹ̀, èrò pọ̀ ń bẹ́ẹ̀ tó ti pẹ́ tí mi fẹ́.
Ṣé Látọ̀run wá yẹn, ìgbà tẹ́ ẹ ṣe yẹn, ó tà àbí ó?
Ayayayaya, Ọlọ́run ọba bá mi ṣe tó yẹ pé Ọlọ́run jẹ́ kó lu market gbà náà, torí Kíkẹ́ Ọmọ Ẹlẹ́pà ó wà ń bẹ̀ nínú first film Látọ̀run wá yẹn. Kíkẹ́ Ọmọ Ẹlẹ́pà ni, fine woman báyìí, ó kọlà wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, ìlà yẹn ló wọ ara kan gúdù lójú ló fi kì í mọ́lẹ̀ gbà yẹn.
Kọ́lọ̀ wọn fọ̀rọ̀.
Kọ́lọ́ máa fọ̀rọ̀ kẹ́.
Lẹ́yìn Látọ̀run wá, ìfún ìmọ̀lẹ̀ tún ṣe?
Ah, mo tún ṣe Omi Inú Pósí.
Àyẹn blow.
Omi Inú Pósí ẹ̀ ni gbogbo èèyàn fi wá mọ̀ mí pé, ah ah, ta ló ń jẹ́ bẹ́ẹ̀, ta mo lè àwọn eléyìí ti wá? Nítorí pé àwa táwa lálẹ́mọ̀ṣọ́ ń bí, àwọn tó wà ní gbòòrò wọ́n rí àwa táwa lálẹ́mọ̀ṣọ́ bíi pé inú igbó la wà, inú oko la wà. Ayé jíjẹ òṣèré ó wà ní National Theatre sí Island sí Maryland bí.
Island.
Ayé jíjẹ òṣèré ibẹ̀ ló wà. Àwa táwa ní Àlímọ̀ṣọ́ ń bí, ní Agége ní o, ní nǹkan kan ní o, a ṣẹ̀ máa lọ darapọ̀ mọ́ wọn kọ́ lè dá wa náà mọ̀ pẹ̀lú wọn ni. So gbà yẹn lèmi tí máa ń tẹ̀lé ọ̀gá mi lọ sí National Theatre ńgbà náà. Ńgbà náà tá a bá wà National Theatre, ah, Ọlọ́run sọlọ́run lè dágbà padà ṣá. Táwọn ọ̀gá bá jókòó lọ́kàn báyìí, kọ́lọ́n fọ̀rùn kẹ́ Costly Ray, tó bá jókòó lọ́kàn, bàbá Charles, tó bá jókòó báyìí, àwa tá a jẹ́ bíi ọmọ wẹ́wẹ́ lẹ́yìn wọn, bíi ọmọ ọmọọṣẹ́ lẹ́yìn wọn, a jókòó lọ́kàn. Tó bá pe ọmọ kan bẹ̀ yẹn, gbogbo wa bá ṣe pọ̀ tó la máa sáré wá. Ẹnìkan náà pé o, kò sí regard yẹn mọ́, kò sí nǹkan kan yẹn mọ́ ń sìn. Aṣáàdúpẹ́ lọ́dọ̀ náà pé à ń bá tíátà yẹn yí bó ṣe ń yí lọ, bó ṣe ń yí lọ. Ìgbà yẹn tó bá pe ọmọ kan, ọmọ kan bẹ̀ yẹn, gbogbo àwọn sáré lọ ni. Wọ́n wá ní ìwọ ṣẹ́rẹ́ ọmọ tó bá ránṣẹ́ láàrin wa yẹn, ó ti dàbí ọ̀gá ní iwájú gbà tó kù.
Nígbà yẹn ni respect, regard ló wà ní iṣẹ́ tíátà.
Wọ́n lẹ ti ṣe bíi lúkúlúkú rí. Kí ló prompt yín láti ṣe lúkúlúkú?
Tá a dà fún yín, kọ́lọ́ máa fọ̀rùn kẹ́ Lúkúlúkú bá ń ta ṣe. Adé Ajíbóyè náà ló ń kó gbogbo wa kiri. Mo wá like acting wọn gan nígbà náà. So tọ́ bá ti wá ń act, màá jókòó, màá máa study wọn, màá máa study bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń ṣe. Bí Gàbá sí mọ̀ pé mo ń like bọ́n ṣe ń act, nítorí pé tí a bá wà ní any location tí Lúkúlúkú bá jókòó, tó bá ti rí mi, èmi náà máa gbé anything tó wà lọ́wọ́ wọn, èmi náà máa mú fún, èmi náà máa ránṣẹ́, gbogbo nǹkan èmi náà máa ṣe. So mo study wọn torí ìrìn wọn, dórí ìṣe wọn, mo study wọn gan. Nígbà tí mo fi study wọn yẹn, mo wá rí i pé ìgbà tọ́lọ́run wá náà dé, tọ́lọ́run pé Lúkúlúkú sọ́dọ̀, fíìmù kan wà, wọ́n wá ń ṣe fíìmù yẹn lọ lọ́dún náà lọ́hùn. Òtòlò ló ń ṣe fíìmù yẹn, Anífowóṣe ní táìtù fíìmù yẹn. Lúkúlúkú ti bá wọn bẹ̀rẹ̀, kò tí wàá parí ẹ̀. Ìgbà náà Òtòlò máa ń wá sí Ìpájà lọ́dọ̀ bàbá Fèyíkọ́gbọ́n. Ó máa ń rí ìdíwé tí mo fi heart. Ó wá wò pé òun lè lo ọ̀bọ ikú complete iṣẹ́ yìí fóun.
Kíní?
Wọ́n kọ̀ pè mí ni, máa lọ bọ́ ọ̀gá. Ọ̀gá tún wá train mi, ọ̀gá tún train mi dáadáa. Ìyẹn mo sọ pé èèyàn kì í kọ́ṣẹ́ tíátà tán. Ọ̀gá tún wá train mi dáadáa wípé kò farabalẹ̀ o, báyìí ni kò ṣe o, báyìí ni kò ṣe o, torí wọ́n ní tẹ̀lé mi lọ sí location yẹn lọ́dún náà lọ́hùn. Gbà tí mo dé Fádèyí, mi ì mọ̀ pé bí tí Lúkúlúkú máa ń jókòó sí. Bẹ́ẹ̀ mi ṣe dé Fádèyí báyìí, mo kàn ta sórí fẹ́ǹsì báyìí, mo kàn jókòó ni. N bá bí ṣe jókòó yẹn, mo máa ń ju ẹsẹ̀ mi báyìí. Àwọn èèyàn wá lọ pèrè àwọn pé ẹ wá wo bọ̀bọ̀ yìí.
Ilé ìjọ lúkúlúkú.
Spirit yìí, ah, bọ̀bọ̀ yìí Lúkúlúkú, báwo ló ṣe, ẹ wo bí Lúkúlúkú ṣe máa ń ṣẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ló ṣe ń ṣe. Meanwhile, mi ò tẹ̀lé, èmi ò mọ̀ pé
Bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn.
bàbá yìí máa ń jókòó síbẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí mo tún wá wò pé àwọn èèyàn tí ń wò mí jù, mo bá dìde. Yàrá kan wà tẹ́ bá ti kọ́kọ́ wọnú ilé yẹn báyìí, yàrá costume ni. Mo bá lọ jókòó sí yàrá costume yẹn, mo bá relax síbẹ̀. Àṣé Lúkúlúkú gangan bẹ́ẹ̀ ló máa ń sùn sí bẹ́ẹ̀. Àwọn èèyàn máa sunkún jọ tí mò ń sọ yìí, èmi ò dẹ̀ mọ̀. Nígbà tí wọ́n ní kí wọ́n lọ make up, ọ̀gá dẹ̀ sọ pé tí wọ́n máa make up, kí wọ́n máa make up lójú èèyàn. Mo wá wẹ̀ nkùlé lọ, mo lọ sápamọ́ sábẹ́ step, mo wá make up díẹ̀díẹ̀, mo make up yẹn, mo wo glass, mo make up, mo wo glass, mo wo glass. Mo wá rí i pé mo ti look like Lúkúlúkú fún ara ẹ̀. Ìgbà náà ni wọ́n wá ní ó yá. Ìgbà tí mo jáde báyìí, ẹlòmíì túlẹ̀ ni pé, "Ah, this is too much, too similar." Ìgbà tí mo fẹ́ sọ̀rọ̀ báyìí, tí mo ní láyé mi, ayé mi o, ah, mo kọ̀ dágùn pé ah, eléyìí kìíní kan, ayé mi o, èmi láyé mi, kìíní kan, mi lè ṣe kìíní kan láyé mi.
Parí.
Wọ́n wà bẹ̀rẹ̀ sí ní wò pé ta leléyìí. Bí ṣe bẹ̀rẹ̀ sí bí ṣe bá wọn parí iṣẹ́ yẹn, ṣùgbọ́n mi parí iṣẹ́ yẹn lórí ìdúró, ìjókòó ni most scene yẹn ni mo fi parí ẹ̀, nítorí pé èmi ga ju díẹ̀ Lúkúlúkú lọ. Ìyẹn ni mò ń ṣe. Inú mi náà dùn pé wọ́n ti ń rí mi náà. Ṣẹ́rígbà tá a ṣe ti Fádèyí yẹn tán, ó tún wá pẹ́ o. Nǹkan tí mo ṣe nífẹ̀ẹ́ Uncle Jídé Kòsọ́kọ́, kọ́lọ́n jẹ́ kó tún bá dàgbà jù báyìí lọ. Wọ́n pé bàbá tó máa ń kọ́ ọmọdé mọ́ra ni, wọn ò lé mi sẹ́yìn. Àwọn kan ní a fẹ́ bá ṣiṣẹ́ ń jọ́ sí tán lé wa sẹ́yìn. Ṣùgbọ́n gbà tí a wá lọ sí Fádèyí lacrosse, torí Fádèyí pé méjì, across wa, Fádèyí ti bí wa, wọ́n wá rí i pé character yẹn lèmi gbé wá. Uncle Jídé wá pè mí sẹ́yìn wá, àwọn rí i pé mo, àwọn like mi o, wọ́n rí i pé mo ní, wọ́n ní, "Ah, ṣé táwọn bá fún mi lámọ̀ràn máa gbọ́?" Wọ́n ní, "Ah, ọ̀gá mi sà, máa gbọ́ sà." Wọ́n wá ní kí n wára mi rí. Àwọn ò fẹ́ kí n máa continue lórí Lúkúlúkú style yìí lọ, wípé á jẹ́ kí n ní stand out, á jẹ́ káwọn èèyàn lè rí i pé this is my pattern.
Lúkúlúkú.
Èmi náà wá, mo wá mọ́rọ̀ yẹn dání. Inú mi dùn bó ṣe advice mi yẹn. Mi ò ṣiṣẹ́ kankan nínú iṣẹ́ yẹn, ṣùgbọ́n gbogbo iṣẹ́ tó ń ṣe ni mò ń monitor, ni mò ń wò nínú iṣẹ́ wọn yẹn. Gbàtí mo wá dé, mo wá lọ bá ọ̀gá mi bí gàbà pé, "Ẹ sà, ọ̀gá Jídé Kòsọ́kọ́ sọ nǹkan báyìí fún mi o." Ah, wọ́n ní that's good o. Wọ́n ní ó wà lọ́kàn wọn náà, ṣùgbọ́n torí pé àwọn rí i pé bóyá eléyìí àkọ́kọ́ push mi síta káwọn tó, èmi náà bẹ̀ sí náà, kí ni mo lè ṣe o, kí ni mo lè ṣe o? Òun ló fi jẹ́ lórí iṣẹ́ Níyì Àpènà tí Fálà direct,
Ṣágùnbánirọ̀.
Agùnbánirọ̀. Òun ló fi jẹ́ pé orí iṣẹ́ mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ Àwórì gbàrà.
Mo wá padà sílé, mo wá rántí nǹkan táwọn bàbá wa máa ń ṣe, wípé tó bá fẹ́ lọ sí ìdálẹ̀, wọ́n máa gbé agbádá sọ́wọ́, wọ́n máa mú umbrella dání, wọ́n á wọ ṣòkòtò àti ṣàpárá, ṣàpárá ẹ̀wù báyìí àti ṣòkòtò, wọ́n á gbàgbádá dání. Tó bá dé ìdálẹ̀ ránṣẹ́ máa wọ̀, máa ní kí kúkú máa lo àwọn àdíá yìí. Òun ló gbé mi mú lo umbrella. Bí ṣe fẹ́ wọ set yẹn báyìí, mo gbọ́ umbrella lọ́wọ́ ẹnìkan, mo kàn gbọ́ set. N tó wá jẹ́ kí n máa lo umbrella lọ nínú iṣẹ́ òun ni pé bí ṣe wọ set yẹn báyìí, olóko aláràn kọ́ ló máa fọ̀rùn kẹ́. Ó ní kí ló máa ń ṣe ẹni ó ṣe jẹ́ gbogbo ibi tó bá ń lọ ló máa ń gbé umbrella wọ̀. Gbogbo ọ̀rọ̀ yẹn ló prompt mi tó fi di pé gbogbo ibi tí máa ti ń lọ máa ń gbọ́ umbrella wọ̀ bẹ̀.
So ẹ plan ẹ tẹ́lẹ̀ pé fẹ́ máa lọ umbrella for life?
Rárá, mi plan ẹ̀ rárá. Iye ọ̀rọ̀ yẹn ló prompt mi tí mo fi bẹ̀rẹ̀ sí nílò. Délé Òdúlé, ó tún wá jẹ́ pé English tí n bá sọ, tí n bá yí báyìí, Délé Òdúlé á tún bá mi polish ẹ̀ bí ṣe ṣe yẹn. Ó wá gbé kíní mi sókè pé ah, nígbà tí mo sọ òyìnbó ọ̀kan níbẹ̀, mo ní, "If you take law into your hand, government will never hesitate to take law into the hand."
kíní yẹn Ló bá dòun.
Bí Ọlọ́run ṣe ní káwọn gbà, ó ṣe di pé láwọn orí bẹ̀rẹ̀ sí ní Bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 nìyẹn.
sí ń bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ wá jáwọ́ iṣẹ́ tíátà nígbà wọn tóra àti wà ní abala ìgbàlódé àti ìrírí nísìn. Ẹ já wo ìrírí iṣẹ́ tíátà látẹ̀yìnwá àti lọ́wọ́lọ́wọ́ báyìí, èwo ló dáa jù?
Tìsín tá à ń ṣe, zero ni. Zero ni.
Tó ti dọbẹ̀ tí gbogbo wa ń pọ́n láì.
A kàn ń pọ́nlá ni, à ń pọ́nlá nígbà yẹn. Nísìnyí à ń tẹ̀lé shadow ni. Nígbà yẹn là ń ṣe tíátà, nítorí pé nígbà yẹn ìbẹ̀rù wà fáwọn ọ̀gá wa, ìtẹríba wà fáwọn ọ̀gá wa, respect wà fáwọn ọ̀gá wa, àpọ́nlé wà fáwọn ọ̀gá wa. Gbogbo èyí tí mo sọ yìí kò sí ń sìn mọ́. Bí ṣe wà ń sìn, ọ̀gá mi ò rí mi o. Nígbà yẹn tí ọ̀gá bá kàn déédéé ṣe mistake rán èèyàn kan sí ẹ, ipò rán èèyàn kan sí ẹ pé ọ̀gá náà fẹ́ rí ẹ o, ó máa máa wá wọn kiri títí jọ́ tó máa fi rí wọn, nítorí pé kò sí fóònù tó fẹ́ fi communicate wọn. Wà á máa wá wọn lọ, jẹ́ kí n lọ wọ́n lé, jẹ́ kí n lọ wọ́n báyìí, jẹ́ kí n lọ wọ́n báyìí. Ó máa débi wà bèrè ẹjọ́ sà, ọ̀gá bí gàba sí mo béèrè wọn náà ti lọ sí báyìí, wà á tún gbéra wà lọ́bẹ̀ kó lè mọ̀ pé lóòótọ́ ló gbọ́ràn ṣẹ́ wọn. Ìsìn tó bá ń pe ọmọ mi lórí fóònù, á ní, "Sir, mi ó wà lára àdé." I'm not around, sir. Kò sí payà, kò sí bẹ̀rù, kò sí nǹkan kan mọ́. Then nígbà yẹn sà, ẹ̀kọ́ tíátà pọ̀ gbà náà débi pé gbogbo ọmọ tó bá fẹ́ ṣe tíátà gbọ́dọ̀ ní nǹkan tó ń ṣe lọ́wọ́. O gbọ́dọ̀ mọ̀ orin kọ, o gbọ́dọ̀ mọ̀ lùlù, gbogbo aspect tó wà nínú tíátà o gbọ́dọ̀ mọ̀ ṣe. Òun ni Adé Ajíbóyè fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ìwọ tó wà mọ̀ pé o fẹ́ ṣe tíátà, ìdà kó yẹ pé set ló fẹ́ mú, o gbọ́dọ̀ mú kan; music ló fẹ́ mú, o gbọ́dọ̀ mú kan; ìlú ló fẹ́ mú, o gbọ́dọ̀ mú kan; script ló fẹ́ kọ, o gbọ́dọ̀ make up o gbọ́dọ̀ ní aspect kan tó ń ṣe nígbà yẹn.
Mo fẹ́ wá ṣe tíátà lásán.
Wọ́n ti ń sìn àwọn tó ń dé wá ṣe tíátà ń sìn, tabaníkà lómi wá jó lásán, ah, Nǹkan ti dẹ̀gbòrò dàrú ni.
Iṣẹ́ ti dàrú.
Wọn ò kọjó, kò sí jó mọ́. Ọ̀pọ̀lọpọ̀ rehearsal ni ò sí bíi ti tẹ́lẹ̀. Ẹnu lásán la fi ń ṣe rehearsal ń sìn, kò dàbí tìgbà yẹn tí àpọ́nlé wà. So ìsìn pẹ̀lú tìgbà yẹn ó jìnnà síra wọn. Ìrírí tìsín, ìrírí shadow ni òun là ń ṣe ń sìn, nítorí pé kọ́lọ́n kò ṣàánú wa ni. Tó bá take time bí ṣe jókòó yìí, tí n bá dìde, ọmọọṣẹ́ mi àjókòó bẹ́ẹ̀, tí n bá ń padà bọ̀ tí mo dúró, ó rí mi o, á torí kò dààmú fóònù àṣìbá. Ó mọ̀ pé èmi ni mo dìde ń bẹ̀ o àṣìbá bẹ̀ tí ń gbà yẹn Ipe ọ̀gá tiẹ̀ dìde ń bẹ̀ ò ní jókòó mẹ́, ó tún máa bá wọn sọ ni.
Kò tó bẹ́ẹ̀.
Tẹ́lẹ̀ bá fẹ́ jókòó, "Ah, ọ̀gá ló jókòó mẹ́ o," àwọn náà dúró ni. Bẹ́ẹ̀ kò dàbí ti sìn. So àpọ́nlé ti sìn ó ti di àpọ́nlé ẹ̀ ṣé kí báwo ni kì í ṣe pé àpọ́nlé shadow ni ní ti sìn, òjìji, àpọ́nlé òjìji lásán ni.
Ẹ já wá wo ọdún 10 sígbà tí à ń wà wá yìí, ipò wo lẹ rí tíátà sí? Ẹ fi ọdún 10, 10 years to come.
To come now.
Níbo ni tíátà ọ̀ wà ń gbà náà?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bíi tí tíátà náà sìn náà. Ṣẹ́ríṣẹ́ tíátà wa ẹ̀, ó ti dé pípé tó bá láyà ò lè wọbẹ̀ o. Kò ń ṣe bí tògùn, kò ń ṣe bí tagbára. Ó ti di pé tó bá ní owó tó ń jẹ́ owó lọ́wọ́, tíátà in coming generation now àti ṣe èyí tá a máa ń ṣe tẹ́lẹ̀ bí àwọn fíìmù kéékèèké tá à ń yá yẹn, ó máa le, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré wa láyé ìgbà tá à ń sọ yìí, kò sí òṣèré tó máa sọ pé ọ̀gá Èmi pàdé 200,000 mo fẹ́ gbà. Kò sẹ́ni tó lè lanu sọ, kò sí ohun tọ̀hún. Ṣùgbọ́n nísìnyí kò sáwọn tó 1,000, kò sí ọ̀ràn ọ̀gá kan. Oníkálukú ti gbé rẹ̀ sí pé ó kéré jù, èmi náà máa gba 200. Nígbà tó mọ tó dé lánàá tó ti ń gba 250, tó ń gba 300, èmi náà máa gba 200 per day. Owó wo ló wá fẹ́ kó jọ tó fẹ́ pé òṣèré mẹ́ta mẹ́rin tó fẹ́ fún wọn ní owó? Owó ìgbà kan àti ẹ̀ kì í ṣe owó oúnjẹ, a máa ń ṣe oúnjẹ ni. Tàbádọ́kọ̀ a máa ṣe oúnjẹ. Kí lẹ fẹ́ jẹ? Iṣu tiwa o, bàbá ńlá iṣu àtàtà kan wà tó máa ń ṣe ń gbà yẹn.
Wọ́n á sì fìfẹ́ jẹ́.
Àádẹ́ fìfẹ́ jẹ́ bẹ́ẹ̀ tí ń sìn àti ẹ̀ ń ṣe 1,000, 2,000 gbà ń sìn. Èmi ò tẹ̀ rí location tẹ̀fẹ́ lọ tẹ̀fẹ́ fún yàn 5,000 tó fẹ́ gbà lówó oúnjẹ báyìí. So sà, kọ́lọ̀ ń kó ṣàánú wa sà. Ẹ rí pé ń sìn tí kò tíátà ti ń lọ síbi pé ò nílé kó 5 million kó ló fẹ́ lọ sí Ajílété, ó fẹ́ sáré lọ yàṣẹ́ mọ́, nítorí pé gbogbo wọn ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, nítorí pé iṣẹ́ wa yìí gangan, ìwọ tó ṣe ń rìn, wọ́n gbàgbé ẹ̀. Ìwọ tó ń rìn, tó move, àwọn èèyàn rántí àti lò ẹ̀. Talkless ìwọ tó lè jáde mọ́, ta ló fẹ́ rántí ẹ̀? Ẹ gbogbo àwọn cameramen wa, àwọn behind the scene wa, àwọn directors wa, àwọn sandman wa, ẹ gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn, ẹ̀yẹn wo gbogbo àwọn tó ti ṣerú iṣẹ́ yẹn kọjá sẹ́yìn, ta ló rántí wọn? Àwọn yẹn nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré gangan tó ti dàgbà, tó tún dàgbà jà wá lọ, wọn rántí wọn mọ́. Agídí lẹlòmíín fi ń wo tíátà nù tẹlifíṣàn, tó bá wò báyìí, a máa rántí ìgbà gbà báyìí, á dẹ̀ bú sẹ́kún. Òun ló ń kọ̀sọ̀ ọ̀pọ̀lọpọ̀ stroke tó máa wọ̀nyẹn wa. So kọ́lọ̀ ń kọ̀ ṣàánú wa ni, kó bá dàgbà wa padà, kó dẹ̀ fún wa lówó, nítorí kò sówó kò sí iṣẹ́ ni, kò sówó kò séèyàn. Ayé òdẹ̀ kí n bẹ́ẹ̀ lẹ́sẹ̀ àná ṣe o. Ìwọ tó bá ń produce lọ́wọ́lọ́wọ́ báyìí náà wọ́n bá ṣe.
Ẹ jẹ́ n tún béèrè eléyìí náà nínú ìrírí náà ni àti ìgbàlódé. Ẹ mọ̀ pé gbà kan tẹ́ ẹ̀ bá dé Ìdúmọ̀tà, ẹ̀ ta fíìmù.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá já wo ìgbà tẹ́ ẹ̀ máa sá lọ Ìdúmọ̀tà lọ bá àwọn marketer àti ìgbà tí ẹ̀ ń lo online nísìn, èwo ló pè ẹ̀yin òṣèré jù?
Àti adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tì sí dájú gbà yẹn lọ.
Ìgbà yẹn
Ah, ẹrú là ń ṣe ń gbà yẹn. Ẹrú àwọn marketer mú wọn lẹ́rú ni. Ah.
Ẹ lówó Ìdúmọ̀tà bẹ́ẹ̀.
Slave by trick. Ní báwo ni kì í ṣe put ẹ̀, slave by trick ni marketer fi wá ṣe. Àwọn máa gbádùn. Tẹ bá dọ́dọ̀ marketer mi, bó ṣe máa ṣẹ̀ṣẹ̀ ni. Àwa dẹ̀kẹ̀rẹ́ a bá débẹ̀, tó bá ti róúnjẹ fẹ́ lómi báyìí, ó tán. Tó bá lọlé, gba 2,000 kó fún ọmọ tó inú àtúmọ̀ àdùn, wọ́n jẹ́ lówó o. Ẹ ní fi wégbà tó ṣe pé tó bá gbéṣẹ́ sàn online lóòótọ́, àwọn yẹn náà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n rẹwà níbì kan náà mẹ́ bàtà dúpẹ́. Ẹ tẹ bá gbéṣẹ́ yín sàn online, nǹkan tó bá wọ̀n wàá rí fún ara ẹ̀, nǹkan tó bá fẹ́ gbà wàá rí fún ara ẹ̀.
Kì í ṣe pé fíìmù yẹn ó ta 5 million, marketer ó sọ pé kò lọ.
Nígbà tí wọ́n bá tiẹ̀ kó àwọn rushes wá láti Ìlọrin, tán kó wá látàkùrẹ́, tán kó wá látòǹdó, tán kó return wá, marketer pé ó ti gbowó, á pè pé gbogbo iṣẹ́ ni.
Return.
Ṣé gbà yẹn ni marketer kan fẹ́ ní ẹ rí pé sìn yàtọ̀ sí tìgbà yẹn? Ó fún alọ́kàn balẹ̀. Tẹ́ bá rí artist míì sìn, ẹ̀rá rẹ̀ pé ó wà òkè.
Fresh.
Nígbà yẹn, bá ṣe ṣe wàhálà tó kó yọ.
Sẹ́yìn náà lówó Ìdúmọ̀tà báyìí tẹ́ ẹ̀ tí ì rí gbà?
Lágbára Ọlọ́run bàbá, ẹ tí ò wáyé ń gbà àti àwọn marketer ni kò ní ní gbèsè lọ́dọ̀ wọn. Ẹ tí ò wá wáyé ń gbà wọn ni ò ní ní gbèsè lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n tó bá ti wáyé ń gbà wọn, wọn á jẹ́ lówó tó ń gà kó máa fi kú láyé ni.
Ẹ kí ni máa fà á?
Kò sí nǹkan tó ń fà á, nítorí pé àwọn fẹ́ tẹ́ra wọn lọ́rùn. Wọ́n máa fẹ́ tẹ́ra wọn lọ́rùn nítorí pé nígbà tí wọ́n bá lọ yáwó ṣiṣẹ́, o ṣàfẹ́ gbìyànjú pé kò ṣe fíìmù, o wá ṣe fíìmù yẹn tán. Marketer mi máa ń ṣe nǹkan kan, wọ́n á fún ẹ lówó pé kò lọ ṣiṣẹ́ wá. Tó bá ṣiṣẹ́ yẹn tán, wọ́n á ti calculate pé ṣèbí èmi ni mo lówó, èmi ni mo ní kó lo báyìí, kó lo báyìí. Wọ́n lè jẹ́ 100,000 máa fún ẹ. Nígbà náà, 100,000 jọ ọ̀pọ̀lọpọ̀ producer lójú, ó jọ wá lójú. Ọ̀pọ̀lọpọ̀ producer ńgbà náà, 100,000 jọ wá lójú, torí gbà táwọn sọ yìí pọ̀. Ṣùgbọ́n 100,000 tó fẹ́ fún ẹ, kó tó rí gbà, wàá ti fi 50,000 wọ mọ́tò. So ìgbà ti sìn, ìgbà tí YouTube yìí, ó dájú tìgbà yẹn lọ.
Tí mo fẹ́ yọ nù.
Ó dájú gbà yẹn lọ.
Ẹ fara mi lè bí n ṣe ń lọ yìí.
Ok, bẹ́ẹ̀ ni.
Ẹ wá já wo ilé bàbá Àwórì. Gbogbo àwọn ọmọ yín ni mo mọ̀ pé wọ́n kàwé, wọ́n wà yunifásitì káàkiri lórí àbíkán yín. Káti ẹ̀wà ara ọmọ yín kan tó lóun fẹ́ ṣe tíátà nísìn, ṣé ẹ fọwọ́ sí pé kọ́ ọmọ ṣe?
Wàláhì sùnwọ́n bí lẹ́lẹ̀ sí la wa, inú mi á máa dùn. Kódà ẹni tó bá jìyà tíátà, tọ́mọ ẹ̀ bá ṣe tíátà, òun tàn máa regret lọ́rùn tó bá kú. Ẹni tó bá jìyà tíátà yìí tí kò sọmọ ẹ̀ kankan tó ṣe tíátà, ó máa fọ́ gé kàjẹ lọ́rùn, á tì wá lọ́rùn, á máa gé kàjẹ kí á nǹkan wálé ayé lásán ni. Ìdí rẹ̀, Ẹ wo gbogbo àwọn tó jìyà tíátà, tọmọ wọn wá ṣe tíátà, ẹ wo bí ilé wọn ṣe rí nsìn. Ọmọ wọn ló fi ìwé mímọ̀, modern technology náà fi gbé tíátà yẹn tó fi rántí bàbá wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní òun ọmọ tó fẹ́ ṣe tíátà, wọn ò rántí bàbá ẹ̀ mọ́. Ìyà táwọn bàbá yẹn jẹ yẹn, àwọn ọmọ wa ló ń jèrè ẹ̀. So mo máa ń sọ fáwọn ọmọ mi lójoojúmọ́ pé you have to do it, you must do it. Mo ní ká má kàwé o, mo ń gbìyànjú gbogbo iléèwé tí mo rí pé ó yẹ kọ́mọ lọ lọ lọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n gbọ́ràn sí mi lẹ́nu. Ṣùgbọ́n tó bá ṣiṣẹ́ tíátà yìí, tọ́lọ́run bá kẹ́, tó jìyà ń díẹ̀, tó mọ orúkọ ẹ̀ díẹ̀, orúkọ ẹni kọ́mọ ẹ fi dìde. Ẹ lọ gbogbo àwọn tó forúkọ ọmọ dìde, tí máa ní kí wọ́n dárúkọ lọ, tó forúkọ ọmọ dìde, ọmọ yẹn á padà mí sí bàbá wọn lára. Bàbá yẹn wọn padà ń jẹ́ èèyàn lójú àwọn tájọ wà. Tí ò bá ṣe àwọn ọmọ yẹn ni, bàbá mi àti rá á ti yẹ. Ẹ mọ̀ pé kíyàn yẹ, ó bad gan. Bàbá mi àti yẹ, ṣùgbọ́n torí pé àwọn ọmọ wọn wà, àwọn ọmọ wọn ló mú wọn dání tó fi yẹ. So èmi gangan fẹ́ kọ́ ọmọ mi Kó ṣe tíátà.
Kò ṣe.
Ẹ wá wo gbogbo àtàṣe tíátà tí ń padà ń sin àwọn ọmọ ní tíátà, káwọn èèyàn náà wá sin àwọn ọmọ tèmi náà, torí èmi náà ti ń sin àwọn ọmọ ní tíátà báyìí.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ rọrùn.
Àmín.
À ń parí Ọ̀gá Fálà, Ọ̀gá Fálà, kí ni àjọṣepọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin àtọ̀gá Fálà?
Ah, ọ̀gá wa ni wọ́n. Ah, ah. Ah, Mọ̀súrù fárẹ̀ fárẹ̀, ọ̀gá wa ni wọ́n. Ẹ mọ̀ pé ọ̀gá Fálà ní kinní kan, ó ní discipline kan díṣẹ́ yìí. If tó bá
Ẹ mọ tó jẹ́ ń béèrè, wọ́n lè máa jà jù.
A máa ń jà. N tó ń kọ̀ sí já wa á dà fún yín. Ṣe eré ọ̀gá Fálà, òun ní policy, èmi náà mo ní policy. Tọ́gà bá ní báyìí ló ń fẹ́ ṣe, èmi lè wò pé ẹskísà, ẹ̀yin fi tàgbà wò ní báyìí ló dà. Àwa bẹ̀rẹ̀ argument, especially lórí screenplay. Kọ́lọ̀ fọ̀rọ̀ kára kan gudu tí wọ́n bá kóra wa jọ, at the end of time, a máa ń derive lórí nǹkan tó wà òkè gan, tó dáa gan. Ṣùgbọ́n jà ni mi ń gbà fọ́gà Fálà o. Ọ̀gá mi ni wọ́n, bàbá mi ni wọ́n. Ó tútọ̀ mi, ó jẹ́ kí n mọ̀ pé this is what we call theatre art, this is the way the art, this is not stage, this is film. Ọ̀gá Fálà jẹ́ kí n mọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ wọn. Ẹ̀sìgẹ́tì ń sìn. Ṣùgbọ́n pé ká máa gíw, èmi nìkan mi, èmi nìkan, wọ́n máa ní kíní kan, mi ò kí ń bẹ̀rù. Àwọn yòókù máa dákẹ́ nítorí pé ọ̀gá ló ń sọ. Èmi ń lọ́rọ̀ mi ní dákẹ́ nítorí pé I want to know, mo fẹ́ learn.
Ẹni gbà.
If I don't argue with Fala, I will not learn. Fala tún wá ní kinní kan. Fala no writing. Fala mọ̀ pé writing ní kinní. A gbé ẹ sí, àwa gbé ẹ pé báyìí ni kò lọ. Ó fẹ́ wo ọpọlọ ẹ wò, ó fẹ́ yẹ ọpọlọ ẹ wò. Tó bá bọ̀ gàgà gì pé no sir, ibi yìí ló dá. Ok, ọ̀gá ní ok, you can do it. Jẹ́ ká jẹ́ ó mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kó ṣe. Tó bá ṣe tán, wọ́n á pè á ṣe báyìí, "You are my boy, that's my boy. I want to, mo fẹ́ wo ọpọlọ ẹ wò bóyá o mọ nǹkan tó ń ṣe." That is why tèmi pẹ̀lú wọn ṣe máa tí mo ṣe like wọn, wọ́n máa gbé ẹ̀wò ṣáá ni. So tọ̀gá Fálà nìyẹn.
Ẹnìkan béèrè béèrè kan, ó ní kí n bí yín. Wọ́n lẹ́yìn Àwórì pé oògùn pọ̀ fún yín gan. Wọ́n ní kọ́dà ńgbà kan lọ́dún kan báyìí ra rófà, ẹnìkan kó mọ́tò wá láti lóyìnbó, tà kan fọ́gà Fálà, ó tà kan fẹ́yìn náà, pé mọ́tò yìí tọ̀dọ̀ tí ẹ́ńjìnì rẹ̀ knock lọ́sẹ̀ kejì, pẹ́ẹ́ sì ni yóò rí kó tó dijọ́ 7 pélé rẹ̀ sì jóná. Rótìmí Mákindé ni mò ń sọ o.
Ẹ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nítorí pé mo struggle.
Kí ló dé tẹ́ ẹ ṣépè fún ilé ẹ̀ tó jóná?
Mi ò ṣépè fún, mo struggle owó yẹn ni. Ṣé mọ̀ pé owó tí wọ́n bá làágùn tó struggle, tó mọ̀ pé lóòótọ́ o ò bypass anybody láti rówó yẹn, o ò gba owó olówó, àágùn ẹ̀ ni. Mo wá ń pray pé wọ́n lọ mọ́tò rúfà náà wọ́n mi náà kọ́ dẹ̀ mọ̀ pé mi náà ló nǹkan now. Ó wá kó mọ́tò wá lóòótọ́, ó gbé kan fún Fálà. Fálà rí tiẹ̀ lò. Ah, èmi ò rí tèmi lò. Excuse, pẹ̀lú gbogbo wàhálà mi, ah, kò ní possible. Mo dẹ̀ sọ fọlọ́ Ọlọ́run, má wò mí ràn báyìí o, ẹni má rí pé tó ń kó òun rí mọ́tò.
Ẹ sọ fọ́lọ́run àbẹ́ lọ ọ̀pọ̀ tún?
Mo sọ fọlọ́run. Ọlọ́run ni mo máa ń bá sọ̀rọ̀, torí pé máa ń kírun dẹ̀ máa ń fa tẹ́síbíù. Ọlọ́run máa ń bá sọ̀rọ̀. Ọlọ́run, ẹni yìí tó bá kọ̀ pé òun ò ní ṣe nǹkan tí n bá fẹ́ fún mi.
Sẹ́yìn fẹ́ gbowó yín padà ńgbà yẹn?
Ẹ̀rọ kọ́ńtẹ̀ wa, bó bá gbé mọ́tò mi fún mi, màá gbà. Ṣùgbọ́n mọ́tò tèmi náà wọ́n sì kò fẹ́ gbé fún mi. Nígbà tí ó rẹ̀ fẹ́ gbé fún mi, mo dẹ̀ àgbà ẹkú dáhùn padà fún mi kí n lọ wá mọ́tò mi. N tó fa kìíní yẹn, iye tí ilé fi jóná, èmi kọ́ mo jólé ẹ̀ náà.
Àwọn lẹ́yìn ni wọ́n láwọn Àwórì lóògùn.
Ẹ̀rọ ọkọ̀ wọn rò bẹ́ẹ̀ ni. Wọ́n ṣe nǹkan kan ní kíṣìn wọn, kíṣìn wọn náà ti lẹ́rọ̀ ti ṣẹlẹ̀.
Lẹ́yìn táyìn ṣépè?
Èmi ò ṣe pé, mo kàn sọ wọn ni pé bàbá, Ẹ fún mi lówó mi nírọ̀rùn, torí ìrọ̀rùn mo fi kó fún yín o.
Ṣé ìgbà tí ilé wa laná, bó lówó yín ṣe dọ́dọ̀?
Àwọn wọ́n fún mi lówó mi padà, torí wọ́n jẹ́ kí n mọ̀ pé àwọn nìkan nìyá wọn bí pé kí n jọ. So mo dẹ̀ ní kò sí problem.
Ṣé wọ́n pè yín kẹ́ wá gbà ni àbí wọ́n?
Wọ́n pè mí fún ara wọn ni. Mo Fálànà wà ń bẹ̀, gbogbo wọn wà mẹ́gbà tí mo ń gbà, mo ń tọ́ gbà. Ìgbà yẹn à ń lo ibìkan ní wọ́tà mẹ́ẹ̀.
Ṣé kìí ṣe Glorious?
So ọmọ Glorious.
Àwọn náà máa ń lọ ọbẹ̀ ńgbà.
Ẹ máa ń lọ mẹ́gbà yẹn, ibẹ̀ ni a jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí, wọn kàn ṣe ẹgbẹ́ kan báyìí tá a máa ń jókòó sí ibi tá a ti ṣe freedom fún ọmọ ọ̀gá Fálà kan. Ibẹ̀ ni wọ́n kàwé yẹn. Ṣé kò sí wàhálà mọ́? Mo ní kò sí wàhálà mọ́. Gbogbo ibi tẹ́ bá lọ, ìrọ̀rùn ni.
Ẹ̀rẹ̀ dáríjì wọn lẹ́yìn ìgbà.
Alágbára Ọlọ́run, torí pọ́n ti dòmí náà nú padà, èmi ara wa mọ́tò mi. So nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, kì í ṣe pé bóyá mi ì ṣe kankan sí wọn. Àdúgbò yẹn pé tó bá fi ìyà rí owó, tẹ́nìkan bá fẹ́ gbọ́ owó yẹn ní ọ̀nà àìtọ́, ìyà yẹn tó bá fi sọ̀rọ̀, Ọlọ́run á gbọ́.
Kí wàá làjọṣepọ̀ yín nìsín?
Àjọṣepọ̀ àwọn òkè o. Ṣe mọ̀ pé ńgbà kan Ọlọ́run ti sọ wọ́n di honourable, ṣùgbọ́n káwọn tó di honourable, èmi ti di councillor. Lóòótọ́, senior level náà wà, rep làwọn wà, èmi wà ní councillor. Ṣùgbọ́n tá a bá jọ jáde síta níbi tí wọ́n ti mọ̀ ọ́ mọ̀ pé councillor lèmi náà, rep làwọn náà. Àjọ ṣòṣèlú ń gbà yẹn, Ọlọ́run dẹ̀ gbà fún wa. Ọ̀gá mi ni wọ́n in terms of post ní politics level. So wọ́n wà ní rep, èmi wà ní councillor. So àjọ pàdé ìgbà yẹn, yáyì fẹ́ ṣòkú ìyá wọn ní Kẹjàmbí. Àjọ pàdé, wọ́n ti wá ṣe nǹkan kan tó funny lọ́jọ́ yẹn. Bóyá wọ́n wò mí wò pé bóyá àwa ò tí ì ṣẹ́mọ̀. Wọ́n fẹ́ fún mi lówó, wọ́n fẹ́ fi pọ́n mi lé, wọ́n wá yọ $5. Wọ́n wá yọ $5.
Wọ́n sì fún yín.
Wọ́n wá fún mi mọ́.
Ẹ ṣé o.
Máa sọ wọn ní ẹ̀sà, àwa náà ti jù wá ti jù báyìí owó yìí. Nígbà yẹn náà, wọ́n dẹ̀ wọ́n fún mi.
Wọ́n ṣe dáadáa.
So èmi mọ̀ pé nǹkan tó fi ṣe, wọ́n fi tọ́rọ̀ ti tẹ́lẹ̀ nígbà yẹn.
tẹ́lẹ̀ Pé kẹ́ ẹ jèbù rẹ́.
Kí gbogbo àjọ fi, torí pé gbà tán kọ́ wọlé, mi ò kí wọn, àwọn ló ta sí mi.
Wọ́n á wò pé bóyá kí nìyẹn tún sì wà nínú Kẹ́ ẹ má tún ṣépè mí ìbẹ́ ṣe ṣẹ́ ń jọ́ sí.
Ó wà nínú mi. Mi ò kò mi ò ṣe pé, mi ò ṣe pé.
Ọ̀dà.
So bẹ́ẹ̀ tí ń sìn, gbogbo àti wá di kọ̀ọ̀kan náà. He's a good man to me, so àjọ.
Ẹ já lọ bí ìbéèrè tọkàn tẹ́nìkan náà béèrè lórí ẹ̀yọ́ àlejò ara wa.
Ok.
Kí ló sọ yín di national? Àwọn èèyàn lẹ́ẹ̀ṣẹ̀ fi hàn mọ́ pé national, pé kódà wọ́n lẹ́ ní gáràjì lájàwọ̀ estate tí wọ́n fún yín tẹ̀ ń gbowó bẹ́ẹ̀.
Oníyàn lónìyàn máa jẹ́. Èmi ò ṣiṣẹ́ national o, mi ò ṣe national. Ṣé ń gbọ́, olóòtú? Èmi ò ṣe national. Oní tíátà ni mí, tíátà náà mo dẹ̀ ń ṣe ń sìn, ṣùgbọ́n mo léèyàn nínú national tí mi dẹ̀ lè filẹ̀ láéláé. Olú ọmọ MC Akínsànyà, mi ò bẹ Ọlọ́run ọba kọ́lọ́run fi ya ẹ̀mí àti ẹ̀. Mi ì bẹ Ọlọ́run, nítorí pé ẹ̀dá tó bá ń fúnyàn lámọ̀ràn, tó ń dúró tìyàn nígbà ṣòro, tí a bá fi rú ẹlẹ̀ àti jìyà bínú Ọlọ́run ni. Tí èèyàn bá wà pẹ̀lú èèyàn tó dáa, MC Musiliu Akínsànyà, èèyàn dáadáa ni. Ó nífẹ̀ẹ́ mi. Ọmọ Àwórì ni, ọmọ Àwórì lèmi. Nígbà tá ìtàn tí mo fẹ́ sọ yìí, ní sọ̀nà lọ́dún kan, ìyá kan wà ń bẹ̀, àfàlà tí máa rántí ọ̀rọ̀ tí mo sọ yìí, ìyá kì í sùn là ń pè, a máa lọ́rẹ̀ bá kò lọ́bẹ̀ ń bẹ̀. Òun la gbogbo wa máa ń jẹ ní sọ̀nà. Ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n máa tó bá gbọ́, wọ́n máa gbọ́. So àtìgbà yẹn lèmi pẹ̀lú MC tíjọ́ wà. Kókó àti MC ò tẹ̀ tí ì sí ń gbà yẹn rárá. Gbogbo wọn, gbogbo union, ọ̀pọ̀lọpọ̀ union tó mọ MC lẹ́nìí, wọn ò tí ì sí pẹ̀lú ra wọn.
Ṣé MC ti ń jẹ́ MC gbà yẹn?
MC ti ń jẹ́ MC tipẹ́ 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 tipẹ́, nítorí pé Musiliu lórúkọ ẹ̀. Ẹlòmíì ò ní fẹ́ pé Musiliu délẹ̀, wọ́n á chọ̀tẹ̀ sí MC MC.
Ọdún wo ni wọ́n á fẹ́ yín gáràjì?
Mi ìgbà gáràjì o. Mi ò Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Aláwọn èèyàn lẹ ní gáràjì tẹ́ ń gbowó. Ẹ jẹ́ wọ́n ní ọlẹ̀ iná lẹ́yìn ní Láwórì ní gáràjì, Igwe ní gáràjì, Madam Sajẹ ní gáràjì, wọ́n ní gbogbo ẹ̀yìn tíátà tẹ́ wà lọ́dọ̀ MC yẹn pé gbogbo yín wọ́n fún gáràjì.
Ọ̀dà, jẹ́ kí n sọ tèmi tí mo mọ̀. Ṣé rí èmi fà mí mi ò lè gáràjì o. Ṣé rí ti Madam Sajẹ, tí Igwe tẹ́sọ̀ yìí, ẹ máa pè wọ́n sórí program yìí, wọ́n á dẹ̀ jẹ́ yín ìbéèrè ìkẹbìrì lọ́wọ́ wọn. Èmi o, mi ò ní gáràjì kankan. Ẹni tó bá dẹ̀ ní mo ní gáràjì, kó sọ bí tí gáràjì mi wà, kó sọ àwọn tó ń ṣiṣẹ́ fún mi, kó sọ bí tí máa ń jókòó sí tí máa ń ṣe meeting, kó sọ tí máa ń káwọ́ sókè fún. Olú ọmọ ló ní ẹ̀gbọ́n mi nìyí, òun ò ní láìkẹ́ máa káwọ́ sókè fún un, pé gbogbo àwọn tóun tó ju òun lọ tó máa ń káwọ́ sókè fún òun, ó máa ń tì òun lójú. Olú ọmọ ló sọ bẹ́ẹ̀.
Ẹ ń gbà tẹ́ ẹ̀ ní gáràjì, kí ló dé tán wá làgò mọ́ yín lórí?
Ha! Ọ̀rọ̀ ńlá ló fẹ́ gbọ́ o.
Torí àwọn onímọ́tò ń tá a gbọ́ ni pé bóyá ẹ̀ ńgbà tí wọ́n gba gáràjì lọ́wọ́ ẹnìkan tí wọ́n gbé fẹ́yìn, Ni àwọn opponent wa ní rárá, ẹ jẹ́ afọ́ orí ẹ̀, bóyá ká kú pa kó lè sákò ń gáràjì.
Ìlara ni ìgò tán là mọ́ mi lórí o. Mi ì ní gáràjì kankan, mi ì dẹ̀ gba gáràjì lọ́wọ́ ẹnìkan, mi ì ní gáràjì rárá.
Ẹ kí ló mọ́rọ̀ ògò wá?
Nǹkan tó fa ọ̀rọ̀ ògò kò ju pé ṣe rí nínú iṣẹ́ national, gbogbo wọn pọ̀ tí wọ́n jọ wà pẹ̀lú MC Olúọmọ. Yewuyewuye tá à ń gbọ́ ni pé ńgbà tí ó dìgbà gómìnà ti Lagos State, TMC náà fẹ́ progress lọ sókè fún national president, so ẹlòmíì fẹ́ take over state Èkó pé kóun máa ṣe. So ẹ mọ̀ pé ẹnìkan kì í, ẹ mọ̀ pé mọ́tò kan ṣo kò lè ṣe convoy. Ọwọ́ kan tẹ̀lé ń wò yìí kò lè pàtẹ́wọ́. Now, ṣé ẹ mọ̀ pé nígbà yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jókòó pẹ̀lú Sego ní pé káwọn jọ ṣe àṣepọ̀, wọ́n kẹ́yìn sí MC. Ọlọ́run ò dẹ̀ kẹ́yìn sí MC nígbà náà. So ìgbà yẹn, nǹkan tí àwọn èèyàn expect ni pé gbogbo àwọn táwa pẹ̀lú MC, a gbọ́dọ̀ kúrò lẹ́yìn MC ká tẹ̀lé àwọn. Èmi ò dẹ́ ń sojú méjì o, ọmọ Àwórì lé mi wá o, mi ò ń ṣe rẹ́ pẹ̀lú ènìyàn. Bí n bá ń tẹ̀lé ènìyàn, mò ń tẹ̀lé ni. Ṣẹ́ngbọ́n tí n bá wà pẹ̀lú ènìyàn, mo wà pẹ̀lú ẹni. Èmi ò ṣojú méjì. Ó wá dọdún náà lọ́hùn, a fẹ́ ṣe Àwórì Ìdímùdé, wọ́n fẹ́ ṣe Ìdímùdé nídìímù gẹ́gẹ́ bíi pé ìlú mi ni ilé arówó tíra nídìímù. Ibẹ̀ ni mo ti kéwú, ibẹ̀ ni mo gbé dàgbà, ibẹ̀ mo ṣe gbogbo wọn tí mo ń ṣe. Àbúrò mi lẹ́gbàá tèmi náà kú ń bẹ̀, àbúrò mi Ahmed náà tún wá bẹ̀, òun náà tún kéwú ń bẹ̀. Bàbá wa ní bàbá arówó tíra. Wọ́n dẹ̀ pè mí síbẹ̀, mo dẹ̀ jẹ́ wọn. But àwọn ti jókòó ságbo, èmi ò rí ẹnì kankan. Bẹ́ẹ̀ mi kàn ṣe wò pé ọ̀dà pé mo ti pẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ program, mo kàn cross lọ sórí stage ni. Gbà tí mo dórí stage, mo kàn gba mic, mo ní gbogbo ẹ̀yin MC tó wà mí, ẹ̀ bọ́lẹ̀, torí èrò pọ̀, òjò dẹ̀ rọ̀, stage yẹn dẹ̀ lè lọ́wọ́, màláìka ló dẹ̀ fẹ́ play. Gbogbo wa gbọ́rọ̀ sí, torí pé gbogbo àwọn tó wà ń bẹ̀, mo senior wọn, mo tún jù wọn lọ lọ́jọ́ orí. Wọ́n gbọ́ sí mi lẹ́nu torí ìfẹ́ tó wà láàrin wa. Wọ́n dẹ̀ bọ́lẹ̀, gbogbo àwọn MC yẹn. Màá ní màmá pè yín ní méjì méjì, ṣùgbọ́n nítorí pé àwọn tó ti ń ṣe MC tẹ́lẹ̀ ti pọ́n wọn lé, tèmi ò gbọ́ pé wọ́n wà ń bẹ̀. Ìgbà tèmi débẹ̀, mi gba máìkì ń tèmi, èmi kọ̀ bẹ̀rẹ̀ sí ní àdírẹ́sì àwọn èèyàn ni. Èmi ò pọ́n ẹnìkankan lé. Mo ní bí lẹ́nìí òjò tó ń rọ̀ yìí, rain rain go away, come again another day, kójò má rọ̀, ká gbádùn ara wa, ká ṣeré, ká dunnú, kí ni wá dùn, ká jó, ká yọ̀. Now, bẹ́ẹ̀ mi ṣe wá ń ṣe yẹn lọ lọ́wọ́, mo kọ̀ rẹ́ nìkan tó wá pè mí ni. Ó ní wọ́n ń pè mí. Mo ní ta ló ń pè mí? Ó ní Koko Zaria. Torí pé mo dẹ̀ mọ Koko Zaria lọ́dọ̀ MC, mi ì ní sọ pé torí pé bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn, ìgbà tẹ́mi ò kì í ṣiṣẹ́ union, kí n wá tì torí ẹ̀ kí n nítorí pé pè mí ní dá lóhùn. Ìgbàgbọ́ tèmi pẹ̀lú ìfẹ́ tó wà lọ́kàn mi Pé gbogbo àṣìjọ wà, pé n tó ń ṣẹlẹ̀ láàrin wọn máa parí.
wà náà ni.
Tẹ́mi mọ̀ pé bẹ́mi ṣe rò kọ́ làwọn ṣe rò. Èmi bá jẹ́ wọn, mo á gbé máìkì fún kòyókòyò, mo bá tẹ̀lé nìyẹn. Wíwà àárín wọn tèmi máa wà àárín wọn. Ṣé mọ̀ pé tí union bá jókòó sí báyìí, ẹni outsiders kankan lè jókòó sáárín wọn. Èrò máa pọ̀. Gbogbo àwọn ọmọ tó dúró, táwọn ọ̀gá wọn bá jókòó, àwọn tó dúró sọ̀rọ̀ dé wọn, union ni wọn, errand boys wọn ni wọn, wọ́n wà ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Bí mi ṣe fẹ́ wà àárín wọn wọlé ní bọ̀bọ̀ kan sọ pé Láwùrí nìyẹn o. Ìgbàgbọ́ tèmi ni pé ó ń fi mí hàn nìkan pé yẹn nìyẹn ò mọ̀ mí rí. Èmi wá gbà àárín wọn kọjá, mo wá lọ síbi tí Kókó dúró sí, mo wá ṣe tuálè o. Kókó gbà tó máa dá mi lóní, so ìwọ máa sọ pé òun ráwọn bí, o máa lóun ráwọn bí àbí? So o ò lè recognize àwọn àbí? O ò lè pa àwọn lé àbí? So àwọn iṣẹ́ èèyàn àbí? Ah, mo ní ẹ má bínú o. Mo ní mi ì mọ̀ pé wà ń bí ẹ rí i pé mo late dé, mo sáré lọ sí ojú agbo ni. Tí mo bá padà dórí stage, màá ṣàtúnṣe, màá pè yín, màá pọ́n yín lé. À iná àpọ́nlé nìyí. Meanwhile, Koko Zaria mú ọtí kan lọ lọ́wọ́. Ọtí yẹn ní agbára díẹ̀, ó ní gun báyìí, wọ́n kọ màtẹ́ sí ara ọtí yẹn. Òun ló mú lọ́wọ́. Now, èmi ò mọ bọ̀bọ́ yẹn wọ top white báyìí, ó wọ sky blue jeans. Mo kàn ṣáà rí i pé bẹ́ẹ̀ mi ṣe bóun ṣe bá mi sọ̀rọ̀ tán tó bó ṣe ń jó yẹn, bí mi ì máa tó fi jó yẹn sọ o, bó tó ń jó, ẹ mọ̀ pé Kókó like jó, ó ṣáà ń jó, ó ṣe báyìí. So bó ṣe sọ kíní yẹn báyìí, bóun ṣe ṣe kíní yẹn pé mo ní kó má bínú, ó wá ṣàṣọ báyìí sí mi. Èmi náà bó ṣe turn pé kí n máa lọ sórí stage, bọ̀bọ́ yẹn níwájú mi ṣe yí báyìí, bí iye yí níwájú yẹn sí báyìí. Bọ̀bọ́ yẹn níwájú mi ló ń nàgà síwájú Kókó, ló ń nàgà mú ìgò yẹn báyìí.
Ṣé ìgò Martell tí wọ́n mú lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni o, wọ́n ti mú tí wọ́n ti mú.
Wọn ò lè fọ́gò Martell mọ́yàn lórí kó mọ́ kú o. Ìgò Martell tíìkì o.
Ó mà ṣe o, ó mà ṣe o. Tí n bá sọ experience mi fún ẹ lélẹ̀ àbá Sórí bó ṣe náwó múgò yẹn báyìí, ṣe àpé èèyàn tó stress ara ẹ̀ báyìí tó múgò, èmi yí báyìí ni, èmi ń lọ báyìí ni. Bẹ́ẹ̀ mi ṣe ń lọ yẹn, tó máa tọ́nù báyìí, ó gbé kíní ẹ̀ lébi lórí ni gbáà. Ṣe àpé òjò ń rọ̀, èmi ò mọ̀ pé orí mi ti ó ti fọ́, ó ti fọ́ pẹ́tẹpẹ́tẹ. Omi ò mọ̀, orí mi ti fọ́ pẹ́tẹpẹ́tẹ. Mo dèdè fìlà, mo kò ṣáà rí i pé kinní kan ó ń bọ̀ lórí mi. Nígbà tó débi ẹnu mi, mo rí i pé taste ẹ̀ yàtọ̀ sí ordinary water òjò. Ah, ìgbà tí màá fi sí fìlà, gbogbo orí mi ti fọ́ pẹ́tẹpẹ́tẹ síbẹ̀. Ha, tí mo ṣe báyìí, Koko Zaria fúnra ẹ̀ ló kọ́kọ́ wá tó bí ṣe ń lọ́lẹ̀ ló mú mi dání báyìí, ló ní kí ló tí wọn náà dá sí ìjà, kò yẹ kó máa dá sí nǹkan tí ò kàn ẹ́. That is the statement tó sọ nìyẹn. Bó sọ statement yẹn, èmi ò ní agbára. Mo kàn pé ìyàwó mi wà lágbo, ìyàwó mi wà lágbo, mi ì lágbára kankan mọ́. Nǹkan tí mo kàn rí ni pé mi ì tiẹ̀ mọ̀ anything mọ́. Mo kàn ń wo nǹkan dídú, mo kàn rí pé mo wà ní òkùnkùn lọ, òkun ayérayé, ó dúdú lọ bámú, gbogbo ẹ̀ black, ó dúdú pátápátá pa, mi ì rí nǹkan kan mọ́. Mo kàn lost consciousness bẹ́ẹ̀, mi ì mọ̀ nǹkan kan mọ́. The next thing kan máa mọ̀ ni pé nígbà tó ń dá mi padà ságbo yẹn, àṣọ wọn ti gbórí mi lọ, wọ́n ti rán orí mi, orí mi wá dà pé orí mi tóbi báyìí. Wọ́n wá gbé mi padà ságbo yẹn, wọ́n á jókòó, wọ́n á ṣe báyìí, wọ́n á wọ̀ kan, wọ́n wá ní kó lọ pè ìyàwó mi wá. Kókó ló ń control wọn pé ẹ lọ bèrè ìyàwó ẹ̀. Gbà tí ìyàwó mi wá dé, Kókó fà sẹ́gbẹ̀ẹ́, èmi jókòó, ìyàwó mi wò mí lọ́kàn báyìí, wọ́n á ṣe báyìí. Mo ní ìyàwó mi wá ń béèrè pé, "Ah, kí ló dé tó ń wò mí báyìí?" Ah, kò mi ò lè sọ̀rọ̀. Ó nígbà tójú yìí ti ó yàtọ̀ o, mi ò lè sọ̀rọ̀. Kókó wá ní à bó ṣe ń wọkọ̀ yẹn, wọ́n ti fọ́gùn mọ́ lórí o, pẹ́lọpẹ́ òun. Ìyàwó mi ní
Ṣé Kókó ló gbé yín lọ hospital?
Ṣe mọ̀ pé èmi tí òun ní, ṣe mọ̀ pé nígbà tí mo dé hospital tí mo ti regain conscious, regain ara mi, ṣe mọ̀ pé àwọn tí mo rí nínú hospital yẹn, Kókó àtàwọn group ẹ̀ nìkan ni mo rí.
Níbẹ̀.
Mi ò rí anybody from my side, anybody. Èmi nìkan wà láàrin wọn. Mi ò rí ẹnì kankan. So nígbà tó wọ́n ń béèrè owó hospital, Kókó ló ní èlò lẹ fẹ́ gbà ló ṣe ẹ ti get ẹ̀ sí.
Gbà. Ló san bills.
So ìgbà tẹ́mi wá wá bẹ́ẹ̀, tọ́mọ yẹn wá ń sọ níta pé wọ́n fọ́gùn mọ́ lórí kẹ̀, ẹ̀yin dẹ̀ wà ń bí wọ́n fọ́gùn mọ́ ọkọ òun lórí. Sísun tó máa súnmọ́ dọ̀ mí báyìí, tó máa ṣífìlà orí báyìí, òun wo orí mi, orí mi ti ga báyìí. Ọmọ ẹ̀kọ́ bọ̀ sí ìtara obìnrin pé "Ah! Nǹkan tẹ́ ṣe, ìwọ̀n akú lọ báwọn ẹbí ẹ̀ tó wà níbí, kóun lọ sọ fún wọn." Kókó kan fà padà ní pé kí ló ń ṣe ẹ́, torí pé tó àwọn ẹbí mi bá rí i pé lóòótọ́ wọn fọ́ ìgò mọ́ mi lórí, àwọn gúrùpù yẹn ò ní lọ o. Wọ́n bá kó mọ̀ dání, wọ́n bá bọ̀ ń bẹ̀ o. Wọ́n bá kó nǹkan dání, wọ́n bá ń bẹ̀ o. Wọn ò ní jẹ́ kán lọ níbi tó wà yẹn, torí ọlọ́pàá wà ń bẹ̀. Olú ọmọ chairman Egbèdímùsìn, wọ́n jókòó pẹ̀lú security wọn. Àwọn yẹn ò ní gbọ́ kán jẹ́ kán lọ. But according to mọ́ṣẹ́ náà gbé mi kó ń bẹ̀, wọ́n náà park mi débi pé ẹ̀yin ò lè mọ̀ lágbo pé Èèyàn kan ṣẹlẹ̀.
Nǹkan ṣẹlẹ̀.
Wọ́n náà lé gbogbo everybody pa lẹ́yìn wọn. Bọ̀bọ̀ onílù kan tó máa ń lùlù báyìí, that's why àtẹ̀bá lọ ságbo, ẹ máa ṣe dáadáa sí everybody o. Tó bá bá yín o, ó ṣeé ṣe kó jẹ́ pé ọjọ́ tí nǹkan bá máa ṣẹlẹ̀ sí yín, àwọn ló máa gbà yín lẹ̀ o. Bọ̀bọ̀ nílùú ẹ̀ ló ń tẹ̀lé wọn lẹ́yìn títí tó fi gbé mi dé hospital, ló dodge tó rán level rẹ̀ padà ní òun ló wá ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún mi tí mo fi wá gbé, tí memory mi wá ṣẹ̀ gbé, tí mo ṣe mọ̀ pé báyìí ló ṣẹlẹ̀.
Later. Ẹ bọ̀, wọ́n rán fún yín lówó.
Èmi kọ́.
Lágbo yẹn.
Èmi kọ́, èmi kọ́.
Wọ́n ní kódà wọ́n tún náwó fún ìyàwó yín pé.
Èmi kọ́, èmi kọ́, èmi kọ́. Ṣé ẹni tó fòdì ọwọ́, tó ń tara, tó ń ké láàánú fúnra máa ṣíwó?
Ní gẹ́gẹ́ bí nǹkan tí Kókó sọ.
Gẹ́gẹ́ ìyẹn tí àdá fún yín tí Kókó sọ now. Ṣùgbọ́n àwọn aṣẹ́wó tán ṣẹ́wó lọ́jọ́ yẹn, wọ́n sì wà láì fún ọtí kú o. Inú mi dùn pé nínú àwọn aṣẹ́wó yẹn, ó sọ statement kan pé nígbà tó ń ná fún ìyàwó mi, owó yẹn ń jábọ́ ni, òun tó ń ṣẹ́wó fún wọn tó gbowó lọ́wọ́ òun lòun bá kó. Ó lọ́mọbìnrin yẹn ò bóyá ṣe tó ń ké ni, nítorí wọn jẹ́ kó lọ, ó ṣáà ń ké. Koko Zaria àfàmọ́ra pé bóyá owó yẹn lè entice ẹ̀. Èló ni 20, èló ni Koko Zaria máa ń ná lágbo tó fẹ́ entice èèyàn, tí ìyàwó máa fi wá pé tọkọ ń bá kú, Koko Zaria ló máa bọ̀ òun? Nǹkan tó ṣẹlẹ̀ sí mi yẹn, mo kàn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ọba ò lásìkò tó ni, torí wọ́n lagi pákí mọ́yàn lórí okú. So nǹkan tó fà á ni kì í ṣe pé bóyá mi ò ṣe union, mi ò ṣe nǹkan kan. Ìlara ìjà tó wà láàárín wọn àti Olú Ọmọ, òun náà fi mímì wọ́n fèmí ṣe signal ni pé táwọn bá ṣe lè fún wa mọ̀ pé nǹkan ń bẹ.
Ẹ jẹ́ ń lọ bí ìbéèrè lẹ́yìn kí n tó kúrò níbi ọ̀dọ̀ oní national déhùn. Wọ́n ní nígbà tí a fẹ́ dìbò ààrẹ Tinubu àkọ́kọ́, Wípé MC kẹ́yìn onítíátà kan sí hòtẹ́ẹ̀lì rẹpẹtẹ, àwọn kan jáde, wọ́n ní MC ò fáwọn lówó, àwọn ò gbowó. MC jáde, MC láwọn fún wọn lówó, àwọn tọ́jú wọn sí hòtẹ́ẹ̀lì. Ẹ̀yin náà wà pẹ̀lú wọn, ṣé lóòótọ́ ni ẹ gbowó?
Ẹ mọ kọ́lọ́n kó ṣàánú wa. Ṣe rí, ọlọ́mọ yẹ ká ṣe lọ́hùn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa. Ẹlòmíín wà, ọ̀rọ̀ ẹnu ẹ̀ kò ní jẹ́ kó rá láàánú. Wà láìsùn wọn bí láìlẹ̀ sí la wa. Níjọ́ tó ti ń ṣe campaign ní Lagos State, ẹlòmíín tó ṣe tíátà kò tẹ̀lé wọn jáde rí, wọn ò rí rí, wọn ò kàkún rí. Táwọn ọ̀gá yẹn bá ti múra wọn, wọn lọ ni, wọn ò rí rí. MC ló kó gbogbo everybody, àti ẹni tí wọ́n dámọ̀ títí àtẹ̀ntàn dámọ̀, ló kó gbogbo àjọ tí gbogbo wa plan pé pattern wo la lè fi ṣe campaign lè tó máa yàtọ̀ sí tán ṣe tẹ́lẹ̀. MC fún ara ẹ̀ single-handedly ló ná gbogbo owó tí à ń lò ń bẹ̀. Àwọn artist tó wà ń bẹ̀, 101 ni wá. Ó dẹ̀ gba room, 101 room, ó dẹ̀ gba five room fáwọn ọlọ́pàá. Bẹ́ẹ̀ náà ló ṣe fáwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ míì tó wá láti ta tó máa náà fẹ́ stay, tó máa gba room fún wọn, tó máa gba hotel fún wọn. Owó oúnjẹ tá à ń jẹ ń bẹ̀, MC ló ń fún wa single-handedly, ló ń fún wa lówó oúnjẹ. Wọ́n ṣe group A, group B, group C. Group A ń gba 10,000, group B ń gba 7,000, group C ń gba 3, 5,000. Àwọn tó ń wa mọ́tò tó jẹ́ ọ̀tọ̀ tó ní àwọn drivers o tó wà lọ́tọ̀ o. Ṣe rí, ẹ jẹ́ ká pọ́n ọmọkùnrin yẹn lé, ẹ jẹ́ ká yin Ọlọ́run látara ẹ̀, ẹ jẹ́ ká dúpẹ́ pé ó lẹ́mìí àti ṣe oore. Ṣe báwọn tó lówó lọ́wọ́ James lọ́wọ́ wà, ẹni kí náà ṣe fún ìjọba Èkó, ẹni kí náà ṣe fún ìjọba Tinubu.
So, lọ́rọ̀ kan, ẹ gbowó?
Agbowó.
Ẹ gbowó iṣẹ́ yín?
Ẹ máa gbọ́.
Alápinni àti Fatai Odua ní àwọn ò gbowó. Ajẹ́pẹ̀yìn tẹ́ ẹ jọ́ MC lẹ rówó gbà.
Ẹ ara, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Nǹkan tó ṣẹlẹ̀ rèé. Ṣé rí, gbogbo wa la máa ń hè máa ṣé rí èrò ọkàn Lálùdé àti Alápẹ̀ni ni pé iṣẹ́ tá a ṣe, ó yẹ kí Tinubu rí kó fún wa lówó, ó yẹ kí Tinubu rí kó fún wa lówó. Tẹ bá rántí nǹkan tí Igwe ṣe, tí Igwe lọ ṣe, tó lọ ṣe prayer ní Tó lọ ṣe prayer pẹ̀lú àgbélébù, tí àgbẹ̀ tí wọ́n bá dúró báyìí bí àgbélébù ni.
etí odò.
tó lọ ṣe Prayer tó fi Ẹ̀mí ò tiẹ̀ so tó lọ ṣe ní dòdò, wọ́n ṣe ń pé tí Tinubu bá rí àwọn pẹ̀lú kínní, ó yẹ kó lè bless àwọn.
Wọ́n fi pátá jagun. Pátá jagun.
So oníkálukú, nǹkan tó wà lọ́kàn oníkálukú ni pé nǹkan tá à ń ṣe yìí, a gbọ́dọ̀ rówó gbà lọ́dọ̀ lókè, lọ́dọ̀ Tinubu. Ṣùgbọ́n Tinubu kọ́ ló kó àjọ síbẹ̀. MC tó kó àjọ gbìyànjú. Kò sẹ́ni tó lọ́lé pẹ̀lú bànújẹ́, ìdùnnú everybody fi lọ́lé. Ó ní yàpò rẹ̀ tó oníkálukú kó lọ́lé. Ó dẹ̀ ní iye owó tó oníkálukú gbà ipa ẹ̀kan fi lè ṣe transport tó ẹ pé inú anybody dùn. Ẹni tó gba fóònù òdìndí wà, ẹ mọ iye fóònù tí ó ń ṣe fóònù 100,000, fóònù one point Samsung, àmọ́ iye àwọn tó gbà lọ.
Lọ́rọ̀ kan, wọ́n tọ́jú yín.
Wọ́n tọ́jú wa. Tó ẹ pé tó ní tọ́jú ni, MC tọ́jú wa gan-an.
Mo ti yọ ohun tí mo fẹ́ yọ.
Wọ́n tọ́jú wa o.
Nínú iṣẹ́ tíátà tá a jọ ń bá bọ̀ yìí, ọjọ́ wo nínú yín bàjẹ́ jù tẹ́ ẹ rántí, tẹ́ ẹ pé ah, bá mọ̀ kí n mọ̀ ṣiṣẹ́ yìí o, tó gbomijé lójú yín?
Allahu Akbar. Ọjọ́ tínú mi bàjẹ́ jù, tínú mi bàjẹ́ jù láyé, Ẹ̀gbin ni táìtù iṣẹ́ náà. Ìjọ ẹ̀ nínú mi bàjẹ́ jù láyé. Big Abbas ló ń direct Ẹ̀gbin lọ ní Ìpájà. Ọ̀gá wa, Ọ̀gá Bello ló ní fíìmù náà. Ṣe àpá àwọn ọ̀gá tó bá kọ story, wọn máa ń cast. Wọ́n ti cast ẹni tó ń fẹ́ sínú scene yẹn. Bàbá Sùwé kọ́ ló máa fọ̀rọ̀ kẹ́wọn àtẹnìkan tó cast now. Ńgbà tó ń dúró de cast yẹn, tí cast yẹn ti dìde, Big Abbas wá wò pé káwọn máa dúró. Big Abbas wá ní Láwòrì comedian ọ̀nà yá lọ múra. Inú mi dùn pé for the first time tí bàbá Abbas Sùwé ṣiṣẹ́ láyé mi, ah, mo ti ya three scene. Ọ̀gá wa dé, ọ̀gá ò sí ń bẹ̀ ní gbogbo àti ọ̀gá ní kíṣẹ́ lè máa move káwọn yá mi. Bọ́gà Bello ṣe dé nìyẹn. Wọ́n bá ní wọ́n bá pọ̀ gà. So ọ̀gá wa fẹ́ mi mọ nǹkan tó ń discuss. Ọ̀gá ò fẹ́ sọ fún mi. Ọ̀gá kan ní kí n má worry pé mo ti ṣiṣẹ́ tán. Big Abbas ò lè sọ fún mi pé èmi kọ́ lóòótọ́, èmi kọ́ náà cast sí role yẹn. Nígbà tó ń dúró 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 tó pé bàbá Sùwé náà ti ń kánjú náà fi ní kọ́ lù èmi kí iṣẹ́ lè fi. Ọ̀gá ṣáà ní nínú nǹkan táwọn fẹ́ kọ́ ni. Àwọn ọ̀gá dẹ̀ ní kinní kan Nǹkan bá fẹ́ àwọn lórí picture nǹkan tó need, so wọn ọ̀rẹ́ mi nínú picture wọn yẹn, but èmi ti wò ó pé ara nǹkan tó lè gbé mi sókè nìyẹn.
Opportunity.
Opportunity ló jẹ́ fún mi. Èmi bá kó location, n bá lọ sọ fún gbogbo àwọn èèyàn káàkiri, ah, fíìmù kan máa jáde ńsìn, Ẹ̀gbin ni. Campaign tèmi gan campaign lórí fíìmù yìí.
Ẹ ti polówó.
Tí mo ń polówó, mo polówó yẹn káàkiri gbogbo ibi tí mo léèyàn sí, mo ń pè é lọ, ẹ̀yìn ẹjọ́ o, ah, fíìmù kan máa jáde o, mi kó mọ́ jọ́ tó máa jáde, mi mẹ́tí máa pè pé sọ́ọ́ ti edit ẹ̀ tán. To God be the glory. Nígbà tí sinimá yẹn jáde, mi ò hesitate, mi ò lè dúró láti lọ wá cassette yẹn.
Ẹ fẹ́ wò ó.
Mo fẹ́ wò ó. Wọ́n ti pé gbogbo àwọn èèyàn ládùúgbò, ẹ wá wò mí nínú fíìmù, ẹ wá wò mí nínú fíìmù. Máa lọ ra CD yẹn, Ẹ̀gbin ní title ẹ̀. Mo wá gbé sí báyìí, ẹ máa rí mi sìn, èmi àti Bàbá Sùwé ni o. Mo wá ń wò lọ báyìí, bí ṣe ń wò lọ, ó dé sí Bàbá Sùwé kìíní, mi sí ń bẹ̀, ìkejì, mi sí ń bẹ̀. Wọ́n ti gbàtà máa ṣòfin tó wà, mo kọ̀ bú sẹ́kún ni, nǹkan bẹ́ẹ̀ sínú sunkún ní pọ̀ lọ. Ọgbà àwọn tí mo pè tán jọ jókòó nínú ilé ibi tá a ti fẹ́ wò ó, wọ́n ní kí ló ń ṣe mí. Mo kọ̀ bẹ̀rẹ̀ sí ní ké débi pé mo wá ń ké, mo wá ń mo wọn ò mọ nǹkan tó ń ṣe mí. Mo ṣáà kégbe yẹn, mo kégbe yẹn. Nǹkan tó dùn mí ju pé, ah, pẹ̀lú gbogbo àwọn òkè, ṣe bó ló wà nínú fíìmù yìí, ṣe bó ló wà nínú fíìmù yìí, mi ì mọ nǹkan tí mo lè sọ mọ́. Mo wá rí ọ̀gá Big Abbas, excuse sir, ah, wọ́n ní kì í ṣe mi ni wọ́n cast role yẹn, ipe ẹni tó cast role yẹn lọ̀gá fẹ́ kán lò sí role yẹn.
Ẹ ti yọ tọ̀dọ̀ yín.
Wọ́n fi yọ tọ̀dọ̀ mi kúrò. Ìjọ yẹn nínú mi bàjẹ́ jù láyé tí n bá rántí, nítorí ẹ̀mí ṣe lè gbàgbé title fíìmù yẹn. Ọ̀gá wa ló ní.
Ṣé ẹ padà láǹfààní àti rí ọ̀gá Bello ńgbà tí orúkọ dé, ẹ sọ fún wọn rí?
Ah, mi ì láǹfààní àti sọ nítorí pé mi ò wọ́n ṣẹ̀ mí.
Ẹ̀yin ò rí bí ìgbà pé.
Èmi ò wá rí bí ìgbà pé wọ́n ṣẹ̀ mí. Nǹkan tí mo rí ni pé, ah, mo ní ká dẹ̀ sọ pé ibi yìí ti máa ṣoríire, ibi ìlóríire mi bá ti bẹ̀rẹ̀ o, ọ̀gá dẹ̀ yọ mí dànù. Èmi rí bẹ́ẹ̀. Èmi tó wá rò gẹ́gẹ́ bí iṣẹ́ ta kọ́ lọ́dọ̀ ọ̀gá pé á jẹ́ pé mi ò worth scene yẹn ni, torí pé scene kọ̀ọ̀kan tó bá worth scene kan tó bá fi ẹ́ sí, ó máa jẹ́ kí story yẹn kó lẹ̀, kò ní jẹ́ kí story yẹn ní weight.
Wait.
So nǹkan tèmi rí nìyẹn as at then. Kì í ṣe pé bóyá mo ti jẹ́ nìkan tó yẹ pé wọ́n mọ̀, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé tọ́ bá tiẹ̀ fi mí sílẹ̀, bóyá ó lè tara ibẹ̀ yẹn mọ̀ mí bẹ́ẹ̀ tí nítorí pé wọ́n fi mí sílẹ̀, ibi tèmi wá ronú sí ni pé, ah, ẹni tó kọ story tó nìtàn ló mọ ohun tó ń fẹ́, ló ní picture tó fẹ́ nínú iṣẹ́ òun ni ìjẹ́ kẹ́mi bínú, torí pé ara ẹ̀kọ́ ta lọ kọ́ ní tíátà nìyẹn.
Mo ti yàn tí mo fẹ́.
Don't believe pé gbogbo scene ló lè ṣe. It is a lie. Kẹ́nìkan ní gbogbo scene ló lè ṣe, bàbá láìrọ́ ni.
Oníkálukú ní tiẹ̀.
Oníkálukú ní tọ́lọ́hún dá tó dá mọ́ pé tó bá ṣe lè, you are perfect in this area.
Ẹ ti sọ ohun tí ó dùn yín jù ní ìsìn. Ìjọ́ wo nínú yín dùn jù?
Ah, ṣá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìjọ́ tínú mi dùn jù ní ọjọ́ tí mo lọ sí National Theatre, tí mo wá rí call látọ̀dọ̀ ṣé sábà lórúkọ ẹ̀ ní, tí wọ́n ní níbo ni mo wà. Wọ́n pè mí, wọ́n pè mí, wọ́n á lọ bá wọn ní Alágbolé. A fẹ́ ṣe meeting, èmi, Musiliu Ṣọlá, Ṣáńkó, Ṣínà Kànní. Wọ́n ní mo wà nínú trip ẹni tó fẹ́ lọ sí South Africa. Allahu Akbar.
Ìgbà yẹn dẹ̀ tí travel rí?
Mi travel rí. That is 2000 and ṣé nine kìíní kan six ní ṣá, 96 àbí nǹkan kan àbí 2006, nínú méjèèjì yẹn. Mi ì fẹ́ ṣe mistake ni. Mi ì fẹ́ ṣe mistake, but ọjọ́ tí mò ń sọ yìí, mo ní bóyá rọ́ ni àbí rọ́ ni. Wọ́n ní ṣé mo ní páálí? Mo ní mo ní. N bá lọ mú páálí mi, n bá fún wọn. Baiman, Baiman lórúkọ ẹ̀, Sulaimon Baiman. Bóyá bí n bá pè dáadáa, àwọn tó bá mẹ́ni tí mo sọ yìí, wọ́n á bá wọn correct mi. Wọ́n bá n bá fún wọn ní páálí. Ká má fọ̀rọ̀ gùn, wọ́n kọ́ pèmí jọ́ lọ́lọ́ ni pé ká kó kíní wa, ká pàdé airport o. La bá lọ gbà á lọ sí Alágbolé, ibẹ̀ la sùn mọ́jú. Wọ́n kó wa láti bẹ̀, Ló bá di airport gẹ́rẹ́gẹ́ la bá débẹ̀ bí eré bí eré náà bá ní, "You can move now." Mo ti lọ ṣe gbogbo nǹkan mi. Máa ń wọ ìyàwó mi lọ́kàn báyìí pé Ọlọ́run, Ọlọ́run ṣe, Ọlọ́run bá mi ṣe ṣáà nǹkan, mo ti ń travel.
Bẹ̀rẹ̀.
Mo ti ń di South Africa international báyìí.
Ìjọ yẹn nínú yín dùn jù.
Ìjọ yẹn inú mi dùn débi pé so mo lè ṣe tíátà kí n travel láyé mi, mo lè ṣe tíátà kí n travel láyé mi.
Olúwa ṣeun.
That was my first trip out of Nigeria. So àwọn tá a jọ wà lọ́hùn lọ́hùn, tá a bá ṣe rẹ̀ wá dè ní, a máa ń rántí.
Ọjọ́ yẹn.
Dúpẹ́ Jáyésinmi wà nù wọn, Sùrùtù ó wà ń bẹ̀ nínú àwọn tá a jọ lọ. Gbogbo wa like ara wa, wá rí bí ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà. Àjọ ń ṣeré pàjọ ń lọ. Kọ́lọ́hún bá mi kí n dárúkọ ẹnìkan náà wà ń bẹ̀, Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà náà wà ń bẹ̀. Ọ̀lọ́kọ́lọ́ ń ṣe dáadáa fún gbogbo wa.
Àmín.
Bí gbogbo ẹ ṣe rí gbà yẹn ni, in fact, bá ṣe rántí gbà yẹn, mo máa ń ra mi bíi pé alhamdulillahi.
Tí n bá béèrè léyìí, àwọn aráalé ò rí bí ìgbà pé, "Ah, kí ló dé tó béèrè ẹ̀?" Torí àti fẹ́ àti ń ṣetán àti máa lọlé. Arákùnrin kan bẹ, wọ́n ti dolóògbé rẹ̀ ẹ, wọ́n máa pè wọ́n ní Àràkangúdù. A máa ń rí yín pọ̀ ńgbà ayé wọn, five and six ní yín. Ẹ ti jọ ṣàwọn nǹkan tó ti pọ̀. Báwo lọ̀rọ̀ yìí? Ẹ kàn bá mi ṣe ní ṣókí, báwo lẹ̀yin àtàràkangúdù, kí báwo láàrin yín?
Kọ́lọ́mbà fọ̀rọ̀ kẹ́ Síkírù Adésínà Àràkàngúdù. Bisimilahi rahman rahim. Kúrò Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Àmín.
Àràkàngúdù jẹ́ nìkan tó lọ́pọlọ gan. Ó dẹ̀ jẹ́ nìkan tó fara sí iṣẹ́ tíátà gan. Ó dẹ̀ jẹ́ nìkan tó máa ń gbọ́ràn pẹ̀lágídí ló máa fi gbọ́ o. Kì í ṣe nǹkan kékeré lẹ́ máa fi mú, nítorí nǹkan tó bá fẹ́ ṣe, má bìlí pé òun máa rí ṣe. Nǹkan tí mo fi like ẹ̀ ni pé gbogbo ìwà tí máa ń wù á kàn pé wàlídé ń dè yìí máa ń hùwà sí dé, torí ó máa ń mu sìgá. Mi ì dẹ̀ fẹ́ kó máa mu sìgá. Mo wá ní lára pẹ̀lú sìgá yẹn. Tó bá ti rí èèyàn kí máa mọ ènìyàn rí, tó bá fẹ́ náwó sí bàbá ní ẹ má kí o, tó bá kí yín, sìgá máa rùn lára yín ni o. Mo àwọn sọ lẹ́nu tí mò ń fún nìyẹn pé fi sìgá lẹ́ nìyẹn. Ó wá bẹ̀ sí ní kírun, wá kírun gan, torí pé ó mọ̀ kí n máa ń kírun. Èmi náà máa ń takú mọ́ lọ́wọ́ pé máa kírun. Ó wá gbọ́, ó jẹ́ kí n nífẹ̀ẹ́ púpọ̀, ó jẹ́ kí n nífẹ̀ẹ́ Àràkàngúdù púpọ̀.
Wọ́n sì lẹ̀ mọ́ jà.
A máa ń jà, nǹkan fi ń jà náà.
Kọ́dà wọ́n ní ẹ tún ṣe ẹ wà wúrì kan fún ọjọ́ kan, ẹ ṣépè fún àwọn náà, mọ́tò wọn lọ lásìdẹ́ǹtì.
Ṣé mi ni mo wù àwórí fún?
Ẹ mọ̀ pé ẹ ṣe fún Rótìmí Mákindé, wọ́n lẹ ṣe tàrà kan gúdù náà fún.
Èmi ò ṣépè fún Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Àràkàngúdù fẹ́rẹ̀ ló kúrò ní Kẹjà ń bì.
Kí ló ṣẹlẹ̀ lórí yẹn?
Ó lọ sí location Kẹjà ní ìdájí, ó ṣe night mọ́jú ni. Ó yẹ kó jẹ́ kí single kó gbé òun lọ. Ó wá ní kí wádùn òun bọ̀ ń sìn. Ó dẹ̀ gbé mọ́tò, ó ń lọ sí ìtìrẹ lọ́dọ̀ ìyàwó ẹ̀.
Táyìn ò fẹ́ kó lọ ni.
Àwọn ò fẹ́ kó lọ lọ́jọ́ yẹn. Èmi sọ Ọlọ́run ṣe kinní kan, bóyá torí àdúrà tí máa ń gbà, tí máa ń gbà wẹ̀, tí máa sọ pé ẹ má ṣe báyìí, tọ́pọ̀lọpọ̀ bá ṣe, ó máa ń sábà di nǹkan. So náà ṣe máa ń fẹ́ sọ mílẹ̀, lèmi náà ṣe fẹ́ sọ̀rọ̀ mọ́. Mo wá sọ pé Àràkàngúdù, má lọ o, má lọ o. Ṣùgbọ́n nítorí pé gbogbo àjọ ṣe night mọ́jú ni, àwa sùn, Àràkàngúdù kan jáde ni, ó kàn gbé mọ́tò kan drive ẹ̀ lọ fún ara ẹ̀ ni. Sí class ni ó ṣẹ̀ṣẹ̀ rà ni. Bó ṣe lọ fi wọ, ó fẹ́ dé sùúrù lérè báyìí. Mi ò lè gbàgbé ẹgbẹ́ ògì láti fi fence wọnú ilé onílé lọ ni. Kì í ṣèpè, kì í ṣe nǹkan kan. Ẹni tí mo nífẹ̀ẹ́, tí mi fẹ́ kí nǹkan kan ṣe ni. Tí Àràkàngúdù bá wà, kì í ṣe position tí mo wà ní máa wà. So mi ìfẹ́ kí nǹkan kan ṣe rárá, torí pé ó máa ń move pẹ̀lú, ó máa ń pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Àràkàngúdù good gan. Story wa máa ń bá gbogbo ẹ̀ tó wo nǹkan tájọ ṣàṣepọ̀ wá ń gbà yẹn, máa rí pé àwọn people yìí, wọ́n wà òkè, wọ́n máa ń copy àwọn èèyàn, wọ́n máa ń jealous wa ni. So nǹkan tó ṣẹlẹ̀ pé mi ò fẹ́ kó lọ ní ibẹ̀ yẹn lọ́jọ́ náà lọ́hùn.
Ní issue yẹn
Mo takú mọ́ lọ́hùn pé you will not go anywhere. Bẹ́ẹ̀ tí mi rí kọ́kọ́rọ́ mọ́tò gbà lọ́wọ́ ẹ̀, ó wá tàn wá, gbogbo àjọ jókòó báyìí, àjọ jókòó. So bí ta jókòó yẹn, ẹ̀ tó ti ń fa ọrùn fa ọrùn, èmi náà ti ń ṣe kinní, akọrin pé ó ti dìde ni, bí ipò fẹ́ lọ tọ̀ ni. Àwa ṣáà jókòó, ló gbé mọ́tò ìjọ náà lọ́hùn.
Ní incident yẹn fi ṣẹlẹ̀.
Ní incident yẹn fi ṣe, ó sùn ni, ló fi fò láti side, ó kọjá side, ó wọ fence, ó dẹ̀ wọ Inú first room, torí first room yẹn pẹ̀lú fence yẹn fẹ́ close mọ́ra wọn, kò ju bí 2 feet 6 lọ tí wọ́n fi Tí wọ́n fi demarcate tí wọ́n fi wà yàtọ̀ sára wọn.
inú ilé. Wọ́n fi demarcate.
So ó wọ inú méjèèjì wọlé ni. Iye bẹ̀ láwa wà tó ti pè nọ́mbà mi pé Àràkàngúdù lásìkò mo ní láéláyé nígbà olódìdí ń bí bàtà máa débẹ̀, mo bá Àràkàngúdù, ó wà ní kómà ni, ṣùgbọ́n Ọlọ́run ò pa ńgbà náà. Ó fi yẹn kẹ́kọ̀ọ́ nígbà náà, Ọlọ́run ò pa. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò sí nǹkan, kò sẹ́ni tó bá mi ṣe tí mo no, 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 no.
Tẹ́ ń ṣépè fún.
Ṣùgbọ́n gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó bá mi ṣe, nítorí pé ìgbà mi wà, ọkàn mi á kàn sọ pé má ṣe báyìí, tó bá ṣe nǹkan á ṣẹlẹ̀, wọ́n á ní, "Ah, Láwùrí dẹ̀ sọ bẹ́ẹ̀ o, Láwùrí dẹ̀ sọ bẹ́ẹ̀ o." Nǹkan tó ń fa nìyẹn. Kò sí nǹkan kan. Ṣe rí caucus tó máa ń dálẹ̀, òun ló ń kọ̀sọ̀ ọ̀pọ̀lọpọ̀ àìlo ẹnìkan, àìlo ẹnìkan, òun ló ń fà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tó wà ń sìn wá ní, "Ah, mi ì lè control lágbájá, ẹ má jẹ́ ká pè é, à ní lè bá sọ̀rọ̀." N tó ń fa ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Bí bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́, ipò tí àwọn àgbàlagbà yẹn wà lénìí tá a fi ń kọ̀ wọ́n lẹ́yìn, gbogbo àwọn náà sì ń bọ̀ ń bẹ́ o, ṣùgbọ́n kíkọ̀ tí wọ́n lẹ̀ máa worst ju tí wọ́n lọ o. Kí báwọn ṣe ń kọ̀ wọ́n lẹ̀ ń sìn tí wọ́n ò rí wọn yìí, nígbà tásìkò tí wọ́n bá tó, tí wọ́n máa worst ju tí wọ́n lọ o.
Ṣùgbọ́n wọ́n ń lo àyín àgbàlagbà kan.
Ee, máa ń lo àwọn àgbàlagbà kọ̀ọ̀kan. Ṣe rí bó ṣe ń lo àwọn àgbàlagbà kọ̀ọ̀kan yẹn, ó da ìdùnnú ló jẹ́ fáwọn àgbàlagbà yẹn náà báwọn tiẹ̀ ṣe wà. Ẹ mọ̀ ṣe.
Tí mo fẹ́ yọ ni pé ṣé kìí ṣe pẹ́yìn náà ìrántí wọ́n ń gbà tẹ́yìn náà wà ń bẹ̀?
Òun lélẹ̀.
Lójú méjèèjì.
Òun lélẹ̀.
Wọ́n wá fẹ́ fi sẹ̀san.
Ẹ, ó possible kò rí bẹ́ẹ̀, bóyá possible kò rí bẹ́ẹ̀ lélẹ̀. Ṣe rí gbà táwa ń ṣe, àwọn ò tí ì dé. Nígbà táwa wà ń bẹ̀, ìgbà táwọn ọ̀gá wa ń ṣe, àwa ò tí ì dé. Ókè, ẹ wá ayé àwọn bàbá Ògúndé, nígbà tó ń ṣe sinimá, wọ́n máa pe ọ̀gá ni, ọ̀gá ó lè ní kó mọṣẹ́ 10 dání. Ọ̀gá tó bá dẹ̀ máa pè àtọ̀gá tí bàbá Ògúndé máa ní kó pè, gbogbo àwọn Dr. Brown, àwọn wà ń gbà yẹn, àwọn Dr. Brown wọ́n wà ń gbà yẹn. So gbogbo àwọn táwọn sọ yìí gbà yẹn máa ní, ó yá, ẹ mọ́ ọmọọṣẹ́ 10 dání. Ọ̀gá kọ̀ọ̀kan mọ́ ọmọọṣẹ́ 10, ó ní list tó máa kọrúkọ wọn sí nígbà náà. Àwọn ò tí ì dé ńgbà yẹn. So gbogbo nǹkan tó ṣe ń gbà yẹn, wọn ò rí àwa rárá rárá àti ẹ̀ tí ì dé. Even àwọn ọ̀gá tiwa, wọn tó bá bá Ògúndé ṣiṣẹ́ ńgbà náà, wọ́n tẹ̀lé àwọn ọ̀gá wọn lọ, àbí kó jẹ́ pé team ọ̀gá kan náà bá lọ síbẹ̀ nígbà yẹn. Àwọn ọ̀gá wa ìgbà yẹn, location àwọn Adelove kò ń ṣe location pé wọ́n ń ṣe location wọn fẹ́ lọ, no, ó ní àwọn tó bá pè ló ń lọ. Kò dàbí tìsín tó ní káàkó máa ń lo idea. Ọ̀pọ̀lọpọ̀ míì náà máa ń lo packaging. Wọ́n á gbọ́ tẹ̀ sí tòsí ibi tó ti ṣe kínní, á wá síbẹ̀, tẹ́ bá ti rí wọn, ah, ẹ jẹ́ ká ẹ so oníkàlùkù ń lè packaging fún rẹ̀. Ìgbà yẹn lè ṣe ń gbà yẹn, wọn ò bá tínú list, wọn ò lè ṣe nǹkan kan. So kínní yẹn náà ló dé àsìkò tá a wà yìí. Ṣé rí àwa náà, àwọn kan wà náà, wọn ò ní bínú sí wa nítorí pé nígbà tó di nǹkan lénìí, wọn ò tí ì di nǹkan yẹn lánàá, wọ́n sì ń train, under training náà wà. Ẹ
Ó yẹ káyìn náà máa lò wọ́n gbà tó wà lọ́dà tó.
A lè lò wọ́n nítorí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́mi náà, nǹkan tó Bello ṣe ń sìn tí mo sọ pé wọ́n yọ mí kò nu fíìmù, kì í ṣe pé bóyá ẹjọ́ wọn ni. Story mi, ok, for example, tí mo fẹ́ ṣe fíìmù sìn, story mi ó nídìí kí n lo lòkó lágá, ó wá dé lòkó ní kíní ìbámu. Tí bá ní kí n lo lágá, lágá ṣì lágá ò ní weight, ó dẹ̀ fẹ́ ṣọkọ ìyàwó, ó sì ní young body, body ẹ̀ sì young ju ẹni fẹ́ fi ṣìyàwó ẹ̀ lọ, wọn ò ní fẹ́ lò. Òun dẹ̀ lè rò pé òun match, òun fit. Àwọn dẹ̀ máa ṣe mọ̀ pé cast tẹ̀ ń wò yìí, ó nídìí cast ní kinní kan, ó ní irúfẹ́ ẹ̀dá tó fẹ́ lò, ó dẹ̀ tún ní stature pẹ̀lú. If you want to cast any casting now, tó mọ̀ pé ẹni fẹ́ ṣe ẹ̀gbọ́n sẹ́nìkan, o gbọ́dọ̀ cast ẹni tó yẹ pé level wọn máa jẹ́ ẹ̀gbọ́n síra wọn lójú. Ẹni tó jẹ́ àbúrò sí yẹn, ó lè jù lọ lọ́jọ́ orí o, ṣùgbọ́n torí pé òun ní body, ẹ lè fi ṣẹ̀gbọ́n fún. Cast máa ń mú bẹ́ẹ̀, cast ò kì í mẹ́lòmíì. Ṣùgbọ́n nígbà tó ní kálukú proof ara ẹ̀ tán bẹ̀rẹ̀ sí ní dancing náà rí wọn. Àdúrà tá à ń gbà ni pé gbogbo àwọn wẹ́wẹ́ tó wà lẹ́yìn wa náà, Ọlọ́run á jẹ́ káwọn náà jáde, Ọlọ́run á jẹ́ káwọn náà jáde. Kì í ṣe pé bóyá jọ ẹni bẹ́ẹ̀ tí ń sìn. Àwa ti rí i pé àwọn kan ti dàgbà. Èmi ò yí dàgbà o, èmi sì wà ń bẹ̀ o.
Ẹ̀yin ẹ̀ ńlá bẹ́ẹ̀.
Ah, mo ṣe ń sá eré gan, trekking, mo ń trekking gan. Ọlọ́run, mo ń sáré gan. Ọlọ́run, mo ṣe ń lọ sábàtì ọ̀ tí máa kó iṣẹ́ lágáwọlé tí máa dàlú bolẹ̀.
Ẹ ṣeun bàbá, Ẹ ṣeun.
Kẹ̀rẹ́kẹ́tì kẹ́tì kẹ́tì, kì í ṣeré o. Àwọn bàbá wa kan wà, ẹ jẹ́ ká máa lò wọ́n, ẹ jẹ́ ká máa gbìyànjú sí wọn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ já fún yín ní ẹ̀bùn tí àwọn tí wọ́n ṣagbátẹrù iléeṣẹ́ yìí tí wọ́n fi ṣọwọ́ sí wa, tí wọ́n ní ká fún yín pé a gbọ́dọ̀ wálé arúgbó lọ́fẹ̀ẹ́. Eléyìí B&C capsule ni láti iléeṣẹ́ ọmọọba Tèmítáyọ̀ Adéyẹmí ọmọọba. Wọ́n ní ká fún bàbá Àwórì wípé kí wọ́n wá kí wọ́n máa lò ó, àwọn tó ń ṣiṣẹ́ fún pọ̀. Eléyìí náà multi capsule ni, òun náà iṣẹ́ ẹ̀ lágbára, ábà ni wọ́n fi ṣe egbògi. Ife ìmumi tí eléèbó ń pè ní kọ́ọ̀pù, wọ́n ní ká fún yín láti iléeṣẹ́ Ìgbàlódé àti Ìrírí Show. Àwọn iléeṣẹ́ Sumicran ló ní ká fún yín pé kẹ́ ẹ máa fi dà nǹkan àyà ńlé, torí ó ṣeé ṣe kẹ́yìn náà máa mú nǹkan kọ́ mọ́ dàbí olórin kan tó ní kinní kan la fi ń wo kinní kan. Eléyìí wọ́n ní ká fún yín ní tówẹ̀nù, iléeṣẹ́ Sumicran náà ló ní ká fún yín. Ẹ̀rí wọ́n ti customize ẹ̀, tẹ́ ẹ bá ti wẹ̀ tán ẹ kàn rọra fi ẹ máa fi ṣe ara lóge ni. Àti eléyìí náà, Ìgbàlódé àti Ìrírí Show, ìyá wa ni wọ́n yà sí lára yìí, wọ́n ní ká fún yín, ẹ lè máa fi kọ nǹkan, ẹ lè fi kọ script yín lóríṣiríṣi. Àwọn ẹ̀bùn pọ̀ ń bí o, ẹ̀bùn pọ̀ ń bí o. Wọ́n tún ní ká fún yín léléyìí náà. Ó dà pé alájà lẹ́gbẹ̀ẹ́ léyìí fún lé. Wọ́n ní ká fún yín ní eléyìí náà pé ká ẹ̀ràn kálájọ ọ̀ràn kálájọ mọ̀ kí wọ́n mọ̀ wọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fún wa lẹ́bùn òun rẹ̀, orúkọ wọn ní bẹ lára kínní.
Tó Iléeṣẹ́ Sumicran àti
Dr. Tèmítáyọ̀.
Dr. Tèmítáyọ̀ àti gbogbo àwọn tó ṣagbátẹrù ètò yìí, a dúpẹ́ púpọ̀ jù. Mo dúpẹ́ púpọ̀ jù lọ́wọ́ yìí o, nípa ẹ̀pẹ̀ mímu tẹ̀ jẹ́ yìí. Mo tọ́ lọlé, ẹ̀tọ́ di lóòdù fún mi pé kí n má gbé lóòdù lọ́lé. Ẹ̀tọ́ mú capsule sínú ẹ̀, ẹ mú tówẹ̀lì sínú ẹ̀ fún mi, ẹ̀tọ́ mú aṣọ àǹkàrá sínú ẹ̀ fún mi. Tó iléeṣẹ́ yín ò ní jóná o, wọn ò ní sọ̀kò bànújẹ́ sí iléeṣẹ́ yín o. Gbogbo ohun tẹ́ bá ṣe lọ́sàn-án dáadáa ló máa jẹ́ o, tòru ire ló máa yọ ńbẹ̀ o, àtijọ́ àti mú ní nira o. Ọmọ ò ní kú sí iléeṣẹ́ yín o, aya ò ní kú sí iléeṣẹ́ yín o. Gbogbo aláìsàn tó bá ti dé bí wọ́n máa yé ni o. Ẹ máa rí ṣe o, ẹ máa rí ṣe o, ẹ máa rí ṣe o. Gbogbo àwọn ṣe ẹ ògbólì, ẹ mo dúpẹ́ púpọ̀ jù lọ́wọ́ yín. Ẹ ọmọ tẹ́ bá tó fẹ́ béèrè o, question sì wà o.
Ẹ ìjọba eléyìí kan já kọ̀ọ̀kan, a tún padà gbé yín wá Ètò yìí tí a fi gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ó fi kú mu bí ìdodo ẹ̀fọn.
Ọ̀rọ̀ tẹ̀ wà.
Ṣùgbọ́n ká tó mọ̀ lọ, ẹ gbà àwọn tí ń bọ̀ lẹ́yìn nínú iṣẹ́ tíátà, ẹ bá ń gbà wọ́n mọ̀ràn. Ṣùgbọ́n ṣáájú ìmọ̀ràn yẹn, tẹ́ ẹ bá ṣiṣẹ́ tíátà, bàbá Àwórì, iṣẹ́ wo lẹ bá ṣe? Ká ní pé ẹ ṣiṣẹ́ tíátà yìí, iṣẹ́ wo lẹ bá ṣe gangan?
Tí n bá ṣiṣẹ́ tíátà, màá máa ṣe yẹ̀wò náà, màá máa ṣàfáàní.
Ẹ ṣùgbọ́n wọ́n ní wọ́n lẹ ti ṣe bíríkìlà rí lọ́jà ń béèrè o.
Sórí ìgbà struggle nìyẹn, ìgbà struggle sọ pé tí ọ̀nà.
Ẹ wàá fi bíríkìlà lẹ́ lọ́ máa ṣàfà.
Ẹ nítorí pé kì í ṣe bíríkìlà ò ní ṣe easy àti padà sí ní time yìí, nítorí hard labour ni, kò ní easy àti padà sí ní time tá a wà yìí. So n bá máa tẹ̀lé àwọn àfa káàkiri, ká máa ṣe jálàbí kiri, n bá máa ṣe ni, torí mo like máa fa tẹ́sibí.
Ẹ̀yin náà máa ganu.
Máa ganu káàkiri pẹ̀lú àwọn àfa ni.
Wà ganu sí àdúpẹ́.
Wàá dùn wá.
Ẹ bá ń gba gbogbo àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn nímọ̀ràn.
Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí pírẹsẹ́ńtà wa sọ, àmọ̀ràn tí mo kàn lè gbà wọ́n ni pé ẹ jẹ́ ká ní ìtẹríba púpọ̀ jù, ẹ jẹ́ ká máa ní sùúrù, ẹ jẹ́ ká nígbàgbọ́ pé ipò táwọn kan wà lénìí, ẹ̀yin náà ṣì ń bọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ ká fà wọ́n mọ́ra, ẹ jẹ́ ká rí wọn bíi pé ha kò wọ́n wọn náà bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kò wọ́n bẹ́ẹ̀ o. Ṣé tẹ bá ti rí wọn, ẹ máa pọ́n wọn lé. Wọn ò béèrè owó lọ́wọ́ yín. Ṣé lápọ̀nlé tẹ̀ ń fún wọn yẹn, inú wọn máa ń dùn. Bẹ́ẹ̀ mi ṣe wà yín sìn, tí n bá rí pé mi ò lówó lọ́wọ́, mi ò ní jáde. Ó better kí n wà nílé kí n sùn, tó jẹ́ pé gàrí ni mo rí mu kí n máa mú pẹ̀lú tẹ́lọ́rùn, ó better. Ìyẹn ni mi ò ṣe ń tojúlé kiri. Ṣe rí, ẹ jọ̀ọ́, ẹ kó àwọn èèyàn wa mọ́ra. Ẹ jẹ́ ká rántí pé wọ́n ti jìyà iṣẹ́ yìí, ẹ̀yin náà ṣe ń padà bọ̀ nípò àgbà. Ẹ dàgbà, ẹ dògbò o. Ẹ má jẹ́ ká ta wọ́n nù. Ẹ jẹ́ ká rántí pé ipò àgbà làgbà máa ń wà, ọmọdé máa dẹ̀ dàgbà. Ẹ jẹ́ ká rántí òwe àwọn àgbàlagbà, wọ́n ní ojú nìkọ́rọ̀ sí èwe, ikùn nìkọ́rọ̀ sí àgbà.
Tá a bá ṣe lónìí,
Nǹkan bá ṣe lónìí, ọ̀rọ̀ tàn ni ló máa dà lọ́la o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o. Ẹ jẹ́ ká ríra wa bí ìkan náà. Ẹ má jẹ́ ká look superior than others. Please, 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 please.
A dúpẹ́ lọ́wọ́ Ọ̀nàrẹ́bù Adé Àdèlé Babaláwo rè lágbá Ọlọ́run ọba mi níjọ́ míì tá a bá tún pè yín, ẹ jẹ́ wá lórí ètò yìí.
Inshallah bí kúrò àtúnlá máa tẹ jẹ́ nítorí pé ẹ fún mi lóúnjẹ mi, so máa jẹun, mo jẹ.
Ìyẹn ló kéré jù bí bálejò wa bá ti wá, àkọ́kọ́ fún wọn ní tí wọ́n jẹ náà, á dẹ̀bù fún wọn lọlé.
Kọ́lọ́hún wọ́n mọ́kọ àtúnrè wa.
Àmín.
Lóòkọ aláṣẹ àpàṣẹ iléeṣẹ́ tá a wà tá a ti ń gbóhùn sáfẹ́fẹ́ yìí, á kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti ń wò wá láti bí wákàtí kan ó lé sẹ́yìn. Gbogbo iná la kí ẹ̀ ní délé bùkọ́ wọn pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Honorable Adé Àdèlé, aka Bàbá Àwórì, tí wọ́n máa ń lọ bẹ̀rẹ̀ nínú òjò, nínú ẹ̀rùn, nínú yàrá, nínú pálọ̀, gbogbo ẹ̀ àwọn la gbé wá tí ẹ sì ti gbọ́rọ̀ sí méjì lẹ́nu wọn. Tẹ́ ẹ bá sì tún fẹ́ ká tún gbé wọn wá, ẹ láǹfààní àti comment ẹ̀ sábẹ́ fídíò tẹ́ ń wò yìí tí a fi mọ ohun tẹ́ ẹ fẹ́ béèrè lọ́wọ́ wọn. Bóyá àti ìrántí béèrè àwọn ìbéèrè tọ̀dọ̀ tí ẹ lè fi sí, a padà gbé wọn wá létà tí ẹ sì láǹfààní àti wò. Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn kámẹ́rà tí wọ́n dúró gbágbágbá bí àjẹ́ tí ń sọ́lé Olódùmarè, gbogbo àwọn DOP wa, director wa, àwọn soundman wa, àwọn makeup wa tí wọ́n tójú wa sí tí wọn ò já jọ̀bọ̀. Lágbá Ọlọ́run ọba mi, kò ní burú fẹ́ni kankan, ẹ̀ sì ní fasọ ìyàbora pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè. Ká kí gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ ní ètò yìí tó fi wá sí ìmúṣẹ, iléeṣẹ́ Sumicran. Lágbá Ọlọ́run ọba, òkèlẹ́yẹ fọ̀nù. Ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì wa, ẹ lọ sórí Facebook, ẹ follow wa, ẹ comment, ẹ like. Ẹ lọ sórí YouTube, ẹ follow wa ń bẹ̀, ẹ tẹ subscribe. Ẹ bá ti ń tẹ subscribe báyìí, gbogbo àwọn fídíò wa tá a bá ti ń jù gbà lẹ́ẹ̀mọ̀ rí notification rẹ̀ lọ́dọ̀ yín tí ẹ sì láǹfààní láti mọ̀. Ẹ sì lè tún lè sọ fún wa tẹ́ bá fẹ́ wò, àwọn òṣèré tẹ́ fẹ́ wò, tẹ́ fẹ́ ká gbé wá, á gbé wá fún yín lẹ́yìn kọ̀ọ̀kan pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Murphy Àlàbí ló kọ tèmi jáde ńlá onímọ̀ tí wò sùn sùn sùn. Lágbára Ọlọ́run ọba, kò ní burú, kò ní bàjẹ́ fọmọ ẹnì kọ̀ọ̀kan. Ìjọ míì là á pàdé lórí ètò yìí. Ẹ ṣeun, thank you, God bless you. Ó dìgbà kan náà, bye for now.
Onírúurú ohun gbogbo nígbà tá a kókó wà fún un. Nípele nípele la dáyé abẹ́ òrí. Abẹ́ orí. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí. Ìgbà kan á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbọ́. Onírúurú ohun gbogbo nígbà tá a kókó wà fún un. Ìgbà láyé o. Nípele nípele la dáyé abẹ́ òrí. Ìgbàlódé. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí o. Ìgbà mìíràn.